Pé òun ní jàǹbá ọkọ̀. Ó lóun ní jàǹbá ọkọ̀ tó dẹ̀ yẹ pé ó ní agbára ó láwọn ń lọ fún program ní ọ̀nà Àkúrẹ́ ni. Ó ní mọ́tò àwọn bàbá wa Olúwa lọ, ó ń lọ wájú àti gbogbo àwọn tó kù, pé àwọn náà ń tẹ̀lé wọn lọ. Wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn, wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn bí tó ti ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ọkọ àtìyàwó kan, wọ́n ní ìjàmbá ọkọ̀ ní ọ̀sẹ̀ kan sígbà tí wọ́n ṣẹlẹ̀ yẹn. Wọ́n lọ́kọ àtìyàwó yẹn, wọ́n ní ojú ẹsẹ̀ dẹ̀ náà jáde láyé. So mo gbọ́ pé inú canal yẹn, that same canal ni Abímbọ́lá náà bọ́ sí, tó tiẹ̀ ní internal bleeding nígbà yẹn.
Wọn ò dẹ̀ sọ fún ẹbí?
Mo dẹ̀ gbọ́ pé lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, wọ́n sọ, wọ́n ní àwọn èèyàn mọ̀, àwọn èèyàn ṣùgbà wọn bọ̀. Nǹkan kan tó kàn wá dùn mí jọjọ tí mo gbọ́ ńgbà tó ń sọ fún mi, ó ní di àkókò tóun fi ń sọ fún wa, mi nìkan kọ́ ló sọ fún pé di àkókò tóun fi ń sọ fún wa, ó ní ṣé mo mọ̀ pé bàbá wa Olúwa ló béèrè pé Abímbọ́lá, wọn lẹ níjàmbá ọkọ̀, pẹ̀lẹ́ o.
Kábíyèsí. Tọ́ ìgbà tí Báyọ̀ wá gbé Abímbọ́lá Sanni wá sílé, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí dẹ̀ nípò tó wà? Kí làbáyọ ipò tó wà?
Wọ́n pe ẹ̀gbọ́n mi kan tó jẹ́ àyò Abímbọ́lá. Wọ́n kàn sọ fún pé ó rẹ̀ díẹ̀ ni. Ìgbà tí yẹn náà dẹ̀ dé, tó lọ yọjú sí wọn, torí ìyẹn ò tiẹ̀ fẹ́ kọ́kọ́ gbé kọ́ wọn pé látọdún yìí tán ti lọ, wọn láwọn ò ní gbé. Àmọ́ ìyàwó alálùbáríkà tó jẹ́ ìyá rẹ̀ fún wa nínú ilé wa, ìyá yẹn ló ń láti sọ pé ọkọ mi, ẹ gbé, àwọn tá a ti ń wá látijọ́ yẹn, àmọ́ condition tó ń wá, ẹjọ́ ẹ gbé ni ẹ̀gbọ́n mi yẹn fi gbé aago wọn lọ́jọ́ náà lọ fi wá sọ fún wọn pé àkórè Abímbọ́lá díẹ̀, àmọ́ pé nǹkan tó tó yẹn ni. Ọjọ́ kejì làwọn náà dẹ̀ ti tẹ ọkọ̀ létí náà ti lọ. Ìgbà tán débẹ̀ náà rí i pé ipò tán bá Abímbọ́lá ó lágbára díẹ̀. Àtìgbà yẹn náà láti kò sí o, láti bẹ̀rẹ̀ àdúrà. Wọn ò gbé wá lójú ẹsẹ̀, wọ́n ń tọ́jú ẹ̀ nílùú kan. So ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n mi yẹn ti lọ ń bá tó ti lọ ń wò pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ọ̀hún ṣàǹṣe, wọn ló ń tọ́jú ẹ̀ ń bẹ̀. Ó tó di pé ìgbà tí gbogbo
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀ yẹn? Ṣé ilé ìwòsàn ni?
Kí lẹ sọ sà?
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀?
Ilé ìwòsàn kọ́ sà, ilé ìwòsàn kọ́ sà. So àwọn oní supplement yẹn ni ilé ìwòsàn kọ́. Wọ́n náà ti lọ ilé ìwòsàn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwókáwà tó dé. So ilé ìwòsàn kọ́ ni ibi tí wọ́n ti ń tọ́jú wọn yẹn. Ìgbà tó yá ni tá a rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, wọ́n rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Nínú ìrìn àjò yẹn, ìgbà tí ẹ̀gbọ́n mi fi ń lọ bẹ̀ yẹn, wọ́n ti pè mí pé bóyá kí èmi máa bọ̀ ní ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́, kí n wá bá wọn dúró sí ṣọ́ọ̀bù wọn níbẹ̀, tí èmi náà dẹ̀ tẹ ọkọ̀ létí tí mo rìnrìn àjò wá sí ìlú Èkó. Àmọ́ ńgbà tí mo máa débẹ̀ náà, kò jọ pé wọ́n ti jẹ igbá ẹ̀rún àwọn oríṣiríṣi tó kó mọ́ra wọn láwọn church member, gbogbo wọn tọ́jọ́ wà ń bẹ̀. Àbá nǹkan kan tó ṣe kínní tó dàbí ní inú ṣọ́ọ̀bù yẹn mọ́. Ìrìnàjò yẹn ṣàtẹ̀síwájú bẹ́ẹ̀, wọ́n gbé wá síbàdàn along the line. Ìgbà tó gbé wọn síbàdàn pé kí ìtọ́jú yẹn tó fi continue, pé ara wọn ń wú, gbogbo ara ń wú, ẹsẹ̀ ń wú. Àmọ́ ìgbà tó fi máa gbé wọn débi tó ti ń tọ́jú wọn náà, àkànrí pé ìgbà tó yá, ìrìn yẹn ò ṣe dáadáa, wọn à lè rìn dáadáa. Nígbà tí case yẹn ń wọ́ sísìn, wọ́n ṣáà ń invite àwọn kan pé tán tún lè wà tọ́jú wọn, tó tún mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé wọ́n ṣe test? Ẹ dúró, ṣé wọ́n ṣe test rárá kí wọ́n mọ pàtó nǹkan tó ṣe olóògbé?
Ẹ wọ́n náà ṣe test, tó wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. Wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. So, inú ìrìnàjò yẹn ṣàlàwà tí.
Títí tí ẹ̀gbọ́n mi tí mo sọ pé ó jáyọ ẹ̀ yẹn, òun náà dààmú nínú ìrìn àjò yẹn. Gbogbo wa la bẹ̀rẹ̀ sí ní fi orí gbárí. Àwọn ẹni tó bàbá, ẹni tó jẹ́ bàbá fún wa tá a lè pè sí nínú ìrìn àjò yẹn, ẹni tó jẹ́ bàbá wa tán bí lé bàbá tó bí wa, àwọn la lè pè. A lè pè ya Bímbọ́lá, a lè pè bàbá, àmọ́ ara ti ń fún ìyá tó bí Abímbọ́lá, torí màmá máa ń fúnra gan. Màmá pè mí, wọ́n pè mí, wọ́n ní ọmọ mi, wọ́n ní wọ́n wá sọ òwe inú báìbù yẹn, èmi ò mọ̀ bọ́ ṣe ń. Wọ́n ní tí èèyàn bá ní àgùntàn 100, wọ́n ní tí ẹyọ kan bá sọnù, wọ́n ní àwọn máa fi, wọ́n máa fi 99 yẹn sílẹ̀, wọ́n máa wá ẹyọ kan lọ. Wọ́n ní gbọ́ mi o, kò lè sọnù láàrin yín o, àwọn á dá èyí tó kù lé, àwọn á wá Abímbọ́lá lọ, pé torí ọkàn àwọn ò gbé mọ́. Wípé abiyamọ wo ni ò ní rí ọmọ ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn? Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ pé àwọn làwọn ń ṣe Bímbọ́, wọ́n ní kó bá wọn sọ, kó dẹ̀ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀, káwọn tiẹ̀ gbóhùn ẹ̀. Wọ́n láwọn ò gbóhùn ẹ̀, kò gbé kọ́, kò ṣe nǹkan kan, kì í pe àwọn. Wípé táwọn ò bá tiẹ̀ rí, tó bá jẹ́ pé táwọn bá rí ni àjẹ́ àwọn máa ló máa tún ṣe é níbi sí. Wípé kó gbé kọ́ làwọn, káwọn tiẹ̀ gbóhùn ẹ̀ pé wà lálàáfíà. Ìyá àti bàbá ẹ̀ ò gbóhùn ẹ̀ fún ọdún 5 o. Wọn ò gbóhùn ẹ̀ fún ọdún 5. Bó ṣe rí láàrin ẹ̀ nìyẹn.
Ok. Ìgbà wo wá ni olóògbé wá dé ọ̀dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni ó di pé ó dágbére fáyé? Kí dẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó dágbére fáyé? Ṣé Báyọ̀ yọjú? Ṣó kẹ́dùn? Ṣó ṣe? Ṣó mọ̀? Kí ló ṣẹlẹ̀ síyàá àti bàbá?
Ìgbà tí olóògbé dé ọ̀dọ̀ wa, ó ti ń bọ́ sí bíi June or July lolóògbé tó dé ọ̀dọ̀ wa ní ló tó dọ̀dọ̀ wa nìbàdàn. So, ní ọdún tó lọ ni o, that was 2024. Ìgbà yẹn ló tó dé ọ̀dọ̀ wa, tá a dẹ̀ jù títí títí tí kó tó di pé ó jáde láyé ní August 17.
So kò pẹ́ síra wọn rárá.
Pẹ́ síra wọn rárá.
Kí ni
Ìgbà tó wá jáde láyé, ìgbà tó jáde láyé ní August 17, a ní láti ní ká lọ gbé kó tó di pé ó jáde láyé, màmá àti bàbá. Mo pe ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, mo nítorí mo rí ìṣípayá kan o, mo ní ẹ jẹ́ kí bàbá àti màmá fi ojú kan ọmọ wọn o. Mo ní tí Bímbọ́ bá fi dákẹ́ sí yín lọ́dọ̀, tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò fojú kan, mo ní wọn ò ní dáríjì yín o. Wọ́n ṣáà arrange bí wọ́n ṣe máa wá, báwọn màmá yẹn àti bàbá yẹn ṣe máa wá. Wọ́n dẹ̀ gbé wọn wá síbàdàn láti wá rí Abímbọ́lá. Ṣùgbọ́n sí ìbànújẹ́ ọkàn, wọ́n ṣe bá Abímbọ́lá, wọn ò bá nípò tó dáa, wọ́n sunkún pé láti bí ọdún 5, ṣé nǹkan tó wá gbé bá wọn nílé rèé? Ọ̀sẹ̀ táwọn bàbá àti ìyá yẹn rí, ọ̀sẹ̀ kejì ní Bímbọ́ fayé lẹ̀ o. Ìgbà tó máa padà lọ gbé àwọn ìyá yẹn àti bàbá yẹn wá síbàdàn padà, wọ́n wá túfọ̀ pé Abímbọ́lá ti kú fún wọn ni.
Kábíyèsí.
Nígbà tó wá gbé, àtìgbà yẹn ni màmá ti ń ba yí. Ọjọ́ kẹrin tá a túfọ̀ fún màmá pé Bímbọ́lá ti jáde láyé, wọ́n ní ọjọ́ tán ti túfọ̀ fún wọn ni màmá ti ní àwọn ń bá Bímbọ́ lọ o, Bímbọ́ nìkan ò lè dá lọ. Wípé àwọn ń bọ̀. Ọjọ́ kẹrin ni màmá ti bẹ̀rẹ̀ àìsàn. Màmá fall into coma, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ oxygen. Àṣà ń dùn wọ́n títí títí, àtúwá bẹ̀rẹ̀ sí ní ná owó lórí ìyá yẹn náà again. Àdààmú kí ìyá yẹn náà kó lè yé. Ẹ̀yìn ìgbà yẹn, ìyá yẹn tún lọ kán lẹ́sẹ̀, wọ́n gbé wọn lọ fún operation, operation worth of ₦2 million.
Lẹ́yìn ìgbà tó ṣe operation yẹn, pé bóyá màmá dìde. Lẹ́yìn operation yẹn, màmá jáde láyé. Ó kù díẹ̀ kó pé oṣù 4 tí Abímbọ́lá jáde láyé, nìyẹn náà tẹ̀lé.
So gbogbo ìgbà tí ẹ̀ ń ṣe wàhálà yìí, ó dá mi lójú pé Báyọ̀ náà ń bá yín lọ káàkiri, ó ń bá yín ṣe gbogbo wàhálà yìí gẹ́gẹ́ bí àná pẹ̀lú àtẹ̀kọ́ sí.
Iṣẹ́ wọn ò ján ráyè bá wa lọ káàkiri.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n á tún pè wọ́n lórí fóònù gan nígbà míì, wọ́n á láwọn ò lè fi iṣẹ́ àwọn sílẹ̀. Ìgbà míì tán bá wá àti sùn gan, ìnira ni. Ẹ̀ẹ̀kan tán sùn, kò jọ pagídí, kò jọ pọ́rọ̀, wọ́n fi sun ẹ̀ẹ̀kan tìyàwó wọn. Ẹ̀ẹ̀kan tán dẹ̀ dúró gan, torí wọ́n ń gbé Abímbọ́lá, wọ́n ń gbé tọ̀, wọ́n ń gbé yàgbẹ́ nígbà tó yá. Ẹ̀ẹ̀kan tí wọ́n dúró gan, Bímbọ́lá lòun fẹ́ tọ̀, ọkọ ẹ̀ ò lè súnmọ́ dèpò tó máa gbé. Òun láti ń pe ẹ̀gbọ́n mi tó jẹ́ àyò Abímbọ́lá wípé à bọ̀dá lágbájá, ó lóun fẹ́ tọ̀ o. Ojú egbò tó wà ní ọyàn Abímbọ́lá, ọkọ ẹ̀ ò lè súnmọ́ láti wẹ̀. Ẹ̀gbọ́n mi ló ń wẹ ìgbò yẹn àti ìyàwó alálùbáríkà tó máa ṣe rere láyé lọ́jọ́ ń wẹ̀ ẹ́. Ọkọ ẹ̀ ò lè súnmọ́ bẹ́ẹ̀ rárá. Ìgbà tán tún máa yọjú gbẹ̀yìn, èyí tán yọjú gbẹ̀yìn, tán rí condition tó wà, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ bẹ́yẹn, àwọn fẹ́ lọ ra fruit wá. Ìgbà tán máa lọ ra fruit, wọ́n pe ẹlòmíì kó wá gba fruit yẹn fún wọn ni. Wọ́n láwọn ń lọ bí iṣẹ́, àwọn ń travel padà. Ìyàwó wá pè wọ́n tó jẹ́ Abímbọ́lá, ìyàwó ẹ̀ pè é. "Hello my dear, ẹ gbọ́, ibo lẹ wà, ṣẹ́ tí ń lọ ní? Báwo lẹ ṣe máa fi mí sílẹ̀ nù nira báyìí? Mi ò sí ń bẹ̀ o." Allegedly, ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀ ní ó jágbe mọ́ Abímbọ́lá, omídẹ̀bọ̀ lójú àwọn wípé pẹ̀lú condition tọmọ yìí wà, iṣu ẹ̀kọ́ kọ ẹ̀ jágbe mọ́ bí ilé. Tẹ́rí ara nǹkan tó tètè pa Abímbọ́lá, àìrí kí ẹ̀ tó ó tètè pa Abímbọ́lá. Èèyàn kan nínú ìdílé wa ó ń pẹ̀tà Abímbọ́lá, ó sọ fún Abímbọ́lá nìkan lára àwọn ìyá fún un, ó ní, "I love you." Ó sunkún lọ́jọ́ wo lòun ti gbọ́rú ẹ̀ last. Àwa tá a dẹ̀ lè fìfẹ́ hàn sí ègbè kúrò lọ́dọ̀ wa. Ibi tó dẹ̀ lọ, ẹ̀ ló ń fi ráre ń bẹ̀. Ẹ̀ ló fi ráre ń bẹ̀. So àárí wọn o tí ó fi di pé ìgbà tó máa jáde láyé tí case yẹn wọ̀ sí. Lẹ́yìn ó dà pé ọjọ́ tó jágbe mọ́ yẹn, bóyá bí ọjọ́ kejì ẹ̀ sọ́jọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè pé kó tiẹ̀ yọjú. Níbẹ̀ kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, bóyá ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, pé kó tiẹ̀ yọjú. Ó lóun ń bọ̀ bẹ́yẹn, ayọ̀, ó lóun ò lè fi ṣẹ́ òun sílẹ̀. Wọ́n ní kó tọrọ ààyè. Wọ́n tún wá ṣe fídíò ẹ̀gbọ́n mi, wọ́n send ẹ̀ sí wípé kó wo condition tó wà, pé kó fi hàn níbi iṣẹ́ pé kán wo condition tí ìyàwó òun wà bó ṣe wọ̀, wípé kán lè release ẹ̀. Ìgbà tó yá, wọ́n pa fóònù o. Àwọn ẹbí wọn, tẹni tó jẹ́ bàbá fún wa ń pè wípé kán máa bọ̀, wípé kán wá wò, kán tẹ̀ wá yọjú sọmọ yìí. Àwọn náà sì wá síwájú. Nígbà tó yá, àwọn náà block line wa. Àwọn náà block line wa títí tá a fi gbé sáré gbé Bímbọ́ lọ hospital bòmíì pé bóyá ọ̀tẹ̀ lè rí nǹkan ṣe. Tá a fi jújùjù gbà tá a gbé dé hospital yẹn ni wọ́n confirm ẹ̀ death on arrival. Ìgbà tó confirm ẹ̀ death on arrival, ọwọ́ bàbá wa, bàbá tí Bímbọ́ dàgbà sí ọ̀dọ̀ ẹ̀ tó ń gbé Bímbọ́ láti kékeré, orúkọ wọn, orúkọ Abímbọ́lá náà máa fi ń pe bàbá yẹn àti ìyá yẹn. Ìyá Bímbọ́, bàbá Bímbọ́ náà máa ń pè wọ́n.
Ọwọ́ bàbá yẹn l'Abímbọ́lá dákẹ́ sí o. Bàbá gbé ní kékeré, wọ́n tọ́, wọ́n ṣèkẹ́ ní kékeré, ó tún dákẹ́ sọ́wọ́ bàbá yẹn. Ọwọ́ bàbá mi ni Abímbọ́lá dákẹ́ sí. Bàbá dẹ̀ ń pe Báyọ̀, wọ́n ń pe Adébáyọ̀, wọ́n ní Báyọ̀, Abímbọ́lá ti dákẹ́ o, ẹ ti fi Bímbọ́ ṣe nǹkan tẹ́ máa ṣe. Mo pè é, mo bẹ̀ ẹ́ títí pé kò yọjú, oníṣe kò fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ lóníṣe kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa ẹ̀, àmọ́ nígbà tẹ́ ń tẹ̀lé ministry kiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín o. Tẹ́ ń lọ church program, tẹ́ ń travel káàkiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín. Ìgbà tó wá di ti bí ẹ̀mí ẹni tó lóo nífẹ̀ẹ́ sí, 15 years in marriage, kò wá ní ṣé kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ní tó wá dùn ní jọjọ nínú ìrìn àjò yẹn ni pé Abímbọ́lá dákẹ́, ààrẹ èèyàn ṣe wá pẹ̀lẹ́ o. Ìgbà kan wá pè pé Abímbọ́lá ti dákẹ́, wọ́n wá ní ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré o, ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré. Ṣé èèyàn máa ń fi kú ṣeré ni? A ti ń pè ẹ́ tẹ́lẹ̀ tó ò yọjú, wọ́n wá pè ẹ́ pé ó ti dákẹ́ pé o ṣé o, ó wá ní ká má fi nǹkan burúkú bẹ́ẹ̀ ṣeré. Ìgbà yẹn ló tó rántí pé ó máa gbé kọ́. Lẹ́yìn ìgbà yẹn sọ pé lẹ́yìn ìgbà tán ti wá, mo rò pé ńgbà tán wá, kò sẹ́ni tí ọmọ máa kú mọ́ lọ́wọ́ tààrà ò ní ta. Àwọn tó jẹ́ bí àbúrò, tó jẹ́ bí ẹ̀gbọ́n, tó jẹ́ cousin, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní tara wọn sunkún báwọn ò ní gbà wo, àwọn máa ṣe gbà, àwọn máa balẹ̀ jẹ́ ìgbà wo, kò sẹ́ni tó máa ṣe tààrà ò ní ta. Wọ́n wá ṣe nǹkan tó burú jù, wọ́n tún wá ń record voice àwọn tó ń pariwo pé àwọn á ṣe gbà, àwọn á ṣàwo, àbáyọ̀ ò ṣe lè tán, nǹkan burúkú ló ṣe. Wọ́n wá tún record voice wọn síbẹ̀, àwọn ò dẹ̀ mọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ara wọn lọ tán ta sí o, tẹ́ mọ̀ pé ààrí ẹbí Báyọ̀ kankan àbí Báyọ̀ gan láti ní àwọn padà wá láti wá bá màmá àti bàbá kẹ́dùn ìpè ẹ ṣáà má bínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ dáríjì wá, a mọ̀ pé a ti ṣẹ̀yìn àbí Ọlọ́run á tù yín nínú, màmá màá sọmọ fún yín. Báyọ̀ ò yọjú, àwọn ẹbí ẹ̀ ò yọjú o. Kò sẹ́ni tó yọjú tó àfìgbà tí èèyàn kan tún ṣẹ̀ṣẹ̀ wá tún pè wọ́n after bóyá weeks pé à ẹ̀ yọjú, àwọn ẹni dẹ̀ ń ṣá pé àwọn ẹni pẹ̀lú àdúgbò nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó yọjú nu yín. Tó dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn ẹbí wọn kan dìde àti ọ̀pá ọba láti ìlú wọn, ọba fọ̀pá ránṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá náà yọjú. Wọ́n wá ní wọ́n tún wá yọjú náà. Ọ̀gbẹ́ni tí ìyàwó ẹ̀ ṣaláìsí òtún tẹ̀lé wọn. Wọ́n wá ní àwọn máa wá, wọ́n máa plan meeting míì tó fi máa yọjú. Tí n bá sọ fún yín di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbà tó yá, Mr. Adébáyọ̀ block line gbogbo ẹbí wa. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Báyọ̀ sọ pé ẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn. Àpò ọ̀rọ̀ ìyẹn Abímbọ́lá, Ọlọ́run àjọ tù wá nínú. Ìgbà tí màmá tún bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, wọ́n kàn sí ọkùnrin yìí. Kò sọ pé ẹ pẹ̀lẹ́ kú tọ́jú màmá o. Màmá tún jáde láyé, ó tẹ̀lé ìyàwó ẹ̀. Kò sọ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn ti màmá. Títí di alẹ́ tí mo bá yín sọ̀rọ̀, Mr. Adébáyọ̀ ò pè é tó jẹ́ bàbá fún wa àbáwọn ẹ̀gbọ́n mi pé ẹ kú àsẹ̀yìndé ti màmá, ẹ̀yìn wọn á dà. Ordinary text message send sí wọn. Kí ìyá yẹn tó jáde láyé, ìyá yẹn ní, ah, ọmọ kí Báyọ̀ tiẹ̀ pretend, ó tiẹ̀ sọ pé àmọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú nǹkan tí mo ṣe, nǹkan tó ṣẹlẹ̀, màá sọmọ fún yín kalẹ̀, nǹkan tí Bímbọ́ Òdúró ṣe màá ṣe fún yín. Wọ́n ní àwọn ò bá tiẹ̀ dáríjì pípé bóyá ọkàn àwọn tiẹ̀ lè balẹ̀, àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní bóyá àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní kó tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní àmọ́ kò pé. Mo ní màmá Bímbọ́ ló lọ, àwọn ọmọ tó kù kù.
Tí Báyọ̀ ò bá pè yín pé òun ó ṣọmọ fún yín, àwọ̀ ó ṣọmọ fún yín. Ẹ gbójú lórí ọ̀rọ̀ yẹn láti fi tu màmá yẹn nínú. Ìyá yẹn sunkún kíkorò. Báyọ̀ ò pé tó fi jáde láyé o. Báàrin yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé, ìyá mi. Ah, mo tún gbọ́ àwọn nǹkan kan, mi ìwà mọ̀ bóyá lóòótọ́ nítorí ẹ mọ̀ pé mo máa ń tọpinpin, ṣùgbọ́n nínú ìtọpinpin mo máa ń fẹ́ confirm. Ǹjẹ́ lóòótọ́ ni wípé Báyọ̀ tá à ń sọ yìí, ó tún gbégbèsè pé òun fẹ́ ta dúkìá Bímbọ́ kan tó wà lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó gbégbèsè.
Wọ́n gbé ìgbésẹ̀. Kí n tó lọ bí ti dúkìá yẹn, ṣé rántí pé mo sọ fún yín pé wọ́n gba ohùn àwọn èèyàn sílẹ̀ ní ọjọ́ tí Abímbọ́lá jáde láyé?
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ tó gba ohùn àwọn èèyàn sílẹ̀ nú ẹbí àwọn Báyọ̀. Wọ́n láti mú ohùn yẹn pẹ̀lú gbogbo nǹkan tí Báyọ̀ ṣe fún wa. Wọ́n tún wá lọ kọ petition against ẹ̀gbọ́n mi níbi iṣẹ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà. Ibi iṣẹ́ tí yẹn ti wà látọdún ọdún lọ́dún, wọ́n tún fẹ́ lọ bà láyé jẹ́ ń bẹ̀. Ẹ̀pá làbúrò, ẹ̀pá ní àbúrò, ẹ̀ tún wá fẹ́ lọ bá tiẹ̀ jẹ́ lẹ́nu iṣẹ́. Ó lọ kọ petition pé ó ń threaten life òun. Nǹkan tó wà dùn ní jọjọ ní pé ẹni tó sọ pé ó ń threaten life òun yìí, tẹ́ni bá pàdé ẹ̀ nígboro kò dà mọ́. Torí òun ò ráyè, kì í wálé, iṣẹ́ ò fún láyè. Tó bá pàdé Mr. Adébáyọ̀ nígboro, kò dá Mr. Adébáyọ̀ mọ̀. Mr. Adébáyọ̀ wá lọ kọ petition against ẹ̀ lẹ́nu iṣẹ́ wípé ó ń threaten life òun, ó fẹ́ pa òun. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn sá. Lórí ti property, bí Abímbọ́lá ṣe kú tán, gbèsè wà ńlẹ̀, gbèsè pọ̀ ńlẹ̀. Ó ní owó kan tèmi fún ara mi nígbà tí Abímbọ́lá wà láyé tí mo bá wọn yá. Èmi ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe. Abímbọ́lá ló ń partner pẹ̀lú company yẹn, ó ní account pẹ̀lú wọn. So àmọ́ fún ìdí kan àti òmíràn, kò lè gba owó jáde níbẹ̀. Wọ́n wá ní kán lò mí láti gba owó jáde níbẹ̀. Mo dẹ̀ rí pé ẹ̀gbọ́n mi lélẹ̀, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ẹni tó ń jẹ gbèsè. Kí ló dé tí mi ní bá gbà pé mo rò pé bóyá ó fẹ́ fi ra ọjà sí ṣọ́ọ̀bù ẹ̀ ni. Mo dẹ̀ bá gba owó yẹn jáde. The money was 1.5 million. Nígbà tí mo gba owó yìí jáde tán, ó ní, mo ní, "Àǹtí mi, owó yìí tí wọ́n ti san account mi." Ó ní, "Send it to my husband's account." Ah, mo ní, "Ma, why?" Ó ní, "Don't question me." Ní, "Okay ma." Mo lè kọ́ kọ́ ojú ẹsẹ̀, mo tètè pe ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, kó má jẹ́ pé nǹkan ló mú àǹtí yìí o. Nǹkan báyìí ṣẹlẹ̀ o, wọ́n ní transfer to my husband account o, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní ọkọ ẹ̀ fẹ́ gba ilé ni. Wọ́n ní ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ló tún ṣọ̀nà bọ́kọ ṣe máa rówó gba ilé. Pé ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni? A gbọ́ pé òun náà ló máa ń ṣọ̀nà gbogbo ẹ̀, ló máa ń ṣe kò kárí gbogbo ẹ̀, ló máa ń dàyà kọ gbogbo ẹ̀ láti ilẹ̀. Ipe torójọ́ ó jẹ́ tó lákìkanjú tó máa ń hustle. Pé tó agbókùn ló máa ń hustle láti ilẹ̀ láti ní kẹ́kọ̀ọ́ nǹkan gidi jọ. Nígbà tó tún wá wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ̀yin ò tún lè dá kẹtú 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 ro ó kan kẹfì kún èjì fúnra yín láti wá owó. Òun ló tún wá ní ló tún wá ń ro kan kún èjì lórí owó tẹ máa fi gbalé. Ìyẹn ò tẹ́ ń ṣe problem, kò kàn mí o. Mo transfer owó yẹn lójú ẹsẹ̀. Ìgbà táǹtì sí tẹ̀gbọ́n sì wà láyé, wọ́n san.
Ìyá mi, ẹ dákẹ́ ná. Ìyá mi, ẹ dákẹ́ ná, ẹ dákẹ́ ná.
Yes sir, yes sir.
Ẹ jẹ́ bá wa power tap lórí TikTok yìí. Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa power tap.
Ẹ jọ̀ọ́, torí flagging, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Ah. Ah. Tòjíṣẹ́ TV, mo rí yín, mo ráyọ̀, ẹ ṣé.
We stand for justice. We stand for justice over religion. Wàá lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ bá wa ká lọ.
Matthew Philip.
Àwíkọ́nkọ́ lójú ọlọ́rọ̀. Àkékaka létí ọlọ́rọ̀.
Ó ga ọ́.
Tọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ọlọ́rọ̀ wá
Thank you so much, Gorilla Boys G.
Lórí òtítọ́ lájú.
Thank you so much, YouTube family,
Wàá jálè tó.
Facebook family, ẹ máa bá wa like, ẹ máa bá wa love.
We stand for truth and justice.
Ó lágbára. Ọ̀rọ̀ tí mò ń gbọ́ ẹ̀, ó ń kan mí lóminú, ó ń jẹ́ kó rẹ̀ mí. Ó ń jẹ́ kó rẹ̀ mí.
Bàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà ẹni.
Àwa tá a lọ sí ṣọ́ọ̀ṣì mọ́ gan-an, tá a láà ṣe Jésù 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 mọ́, ó láwọn ọ̀wà kọ̀ọ̀kan tí wọ́n lè bá lọ́wọ́ wa. Alájà Ìrọ̀rùn Manchester, ẹ ṣé. Ọlájídé, thank you so much.
Ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní tẹnu tó bí ọ̀wọ́.
Mo máa dárí o.
Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel. Ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló Òtítọ́ ló gbé dání.
Ó ga o.
Bá ṣe bọ́mọ náà.
Ó dà. Ìyá mi.
Yes sir, mo wà pẹ̀lú yín sir.
Ẹ bá a gbóhùn sókè.
Yes sir. So kólóògbé tó jáde láyé, òun àti ẹ̀gbọ́n ẹ̀, wọ́n san lára owó yẹn, wọ́n san 500 plus tó jẹ́ first payment, ó lé ní 500,000 wọ́n san bẹ́ẹ̀. Ó dẹ̀ tún san àwọn míì kó tó jáde láyé. Ìgbà tó tún yú tó jáde láyé, tó di pé ó jáde láyé, Mr. Adébáyọ̀ náà san lára ẹ̀. Wọ́n san lára owó yẹn, wọ́n wá san owó yẹn tó fi dé bí orí 400 plus. Bọ́n ṣe san owó tó kù mọ́ nìyẹn nígbà tí Abímbọ́lá fi máa tó ti jáde láyé. Ó wá di pé next thing tá a rí ni pé property, wọ́n bẹ̀rẹ̀ sí ní lépa tọ̀dọ̀ mi náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìrìn àjò mi, torí pé kò lè ní ṣì wà ń gbà yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọ́ ìrìn àjò mi. Ó di pé lórí ibi ṣọ́ọ̀bù tí olóògbé, àwọn owó ṣọ́ọ̀bù ti jìrò, wọ́n ní ká kó ẹrù wa kúrò ńbẹ̀. Mo dẹ̀ akàn sí Ọ̀gbẹ́ni Adébáyọ̀ ògbé kọ̀ wá mọ́, àmọ́ kọ́lẹ̀ tó máa ń gbé asọ́fẹ́ nìyẹn wípé báyìí o, wọ́n ní ká gbé kákẹ́rù kúrò níbí o, àròwó ṣọ́ọ̀bù san mọ́ ńgbà tó lóògbé tí. Ó dẹ̀ sọ pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú ṣọ́ọ̀bù, àbúrò ìyàwó òun tó wà ń bẹ̀ náà ni wọ́n bá sọ̀rọ̀, nǹkan tó bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀ kó ṣe. Èmi rèé, kò sí nǹkan kan lọ́wọ́ mi, mo wo ojú Ọlọ́run ni. Mo ń láti tún bẹ̀rẹ̀ sí mú pe àwọn ẹbí, àwọn tó fẹ́ kí n pè, báwo lẹ ṣe fẹ́ bá mi rówó rèé, kí la fẹ́ ṣe láti ní ká fi kó ẹrù yìí kúrò níbí? Oníkálukú náà wọ́n ti náwó lórí àìsàn ìyàwó kíyàwó tó kú, wọ́n ti náwó lórí àìsàn ìyá kíyà tó kú, kò sí nǹkan kan lọ́wọ́ oníkálukú mọ́. Oníkálukú ló wá mánéjà rẹ̀, ló ń yí mọ́ náà san gbèsè owó tó wà nílẹ̀ náà ń san lọ. So mo ṣáà wá àwọn nǹkan kan tà níwọ̀nba nǹkan tí mo lè tà láti fi kó ẹrù akẹ́rù yẹn kúrò ní ṣọ́ọ̀ṣì yẹn gbà yẹn. Later ni mo wá gbọ́ pé wọ́n ní Mr. Adébáyọ̀ ní ìyàwó àbúrò kó gbẹrù ìyàwó òun lọ. Ó ṣàní òun fẹ́ ta ṣọ́ọ̀bù nígbà yẹn. Ó ní òun fẹ́ fi san gbèsè, òun fẹ́ fi tọ́jú màmá, òun fẹ́ fi tọ́jú màmá olóògbé àti bàbá olóògbé, màmá olóògbé àti bàbá olóògbé tó wò pè. Àtìgbà yẹn ó ṣáà ó gbógun yẹn ń gbà yẹn, ọ̀rọ̀ yẹn lọ, ó die down nígbà yẹn, mi padà tún gbọ́ nǹkan kan mọ́. Bọ́ lẹ́nu ọjọ́ mélòó kan yìí, àwọn tán jẹ lówó, torí gbà yẹn náà wọ́n ń pè, adẹ̀ ń sọ fún wa, ń bẹ̀ wọ́n pé ẹni tí mo bá gba owó jáde ó ti kú, ẹ ṣàánú wa. Àwọn nìkan kọ́, àwọn onígbèsè mi náà ń pè mí tán ń fà mí o, tó jẹ́ pé àwọn náà jẹ, tó dẹ̀ jẹ́ pé gbogbo owó yẹn tó bá ti ń gbà, tó bá ti ń gbà báyìí, tí Bímbọ́lá bá ti ń gbà ní transfer to my husband's account. Account ẹ̀ ló fi ń mọ gbowó, ọkọ ló ń gbà dání, òun ló ń gbà, òun ló ń transfer sí. Bí ìgbà tó pé gbogbo ayé ẹ̀ ló fi sin ọkùnrin ni. Tó wọ́n ní ẹnujọ́ mẹ́ta yìí, àwọn ènìyàn wọ́n ti ó ti tọ́jọ́ mẹ́ta tó ti pè mí sẹ́yìn. Ìgbà tó dẹ̀ pé wá láti ní àti ìrówó náà ni, tá a bá rówó a máa san owó yín. Kí n cut the whole story short, bó ṣe di bí ẹnujọ́ mẹ́ta yìí, bó ṣàṣe wá arrest mi nìyẹn. Bó ṣe wá arrest mi nìyẹn pé owó tí mo jẹ. Ẹni sùúrù, mo ṣáà explain fún yín nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn méjì ló kú lọ́wọ́ wa láàrin kò tó sùn mẹ́rin síra wọn. Mo sọ fún yín gbọ̀n nǹkan tó ṣẹlẹ̀, a máa sanwó yìí tá a bá ti rí. Àmọ́ torí àbá property tó jẹ́ ti olóògbé yìí, a gbìyànjú láti gbé àkàtà ńgbà yẹn. Àmọ́ ńgbà tí ọkọ olóògbé tó ti lóun lòó ní tó ti ń gbógun ni àwọn tó jẹ́ àgbà fún mi náà ti ní kí n yẹra o, ẹ̀mí mi ò gbé o. Mo ní èmi náà ò jà sí property, pé mo ò pé kàkà ká fi san gbèsè tó lóògbé jẹ ni, pé tó bá dẹ̀ ní nǹkan tá a fẹ́ ṣe fún bàbá olóògbé bẹ́ẹ̀, tó bàbá náà wà ń bẹ̀, ìyá wà ń bẹ̀ ńgbà yẹn kó tó di pé ìyá kú, nǹkan tá a fẹ́ ṣe nìyẹn pé a máa fi take care màmá o àti bàbá. Then bàbá ní iṣẹ́ tó ń ṣe tó fi ń pọwọ́dà, pé èèyàn á fi boost business bàbá yẹn, kókò tẹ̀ fi ní ronú pé Bímbọ́lá lọ. Àmọ́ gbà tó dẹ̀ ti gbógun lẹ̀, ẹ Abímbọ́lá já kíkanjú èèyàn tá a dẹ̀ gbọ́, tí mo gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan pé ó ní ọ̀pọ̀lọpọ̀ property. Ẹyọ kan property tá a mọ̀ mọ́ lọ́kọ ẹ̀ tún dìde ogun sí ni mo dẹ̀ rọra ni mo yẹra lórí ẹ̀ ńgbà yẹn. Àmọ́ ìgbà táwọn báǹkì wá fọlọ́pàá gbé mi, mo bẹ̀ wọ́n, wọn ò gbọ́ ó. Wọ́n ṣàgbé mi lọ àgọ́ ọlọ́pàá. Owó tán sọ pé tá a ti san kú 400 plus, wọ́n láti sọ pé owó yẹn, pé interest ti gorí ẹ̀, ó ti di 4.5 million. Mo wá ní kẹ́ ẹ̀ wulẹ̀ kúkú pa mí, torí kò síbi tí mo ti fẹ́ rí. Ẹni tí ò rí 400,000 san, ṣáwa la máa rí 4.5 million san? Mo tún bẹ̀ wọ́n, mo ní àtìgbà tẹ́gbọ́n mi ti jáde láyé, mò ń jí, mò ń sùn, wọ́n ń fún mi lóúnjẹ ni, wọ́n ń send owó oúnjẹ sí mi tí mo fi ń jẹun ni. Wọ́n ní mi ò ṣe nǹkan kan, wọ́n ní rọ́ ni, wọ́n ní mi ì fẹ́ sanwó ni. Mo ní à mi ò ní nǹkan kan, kì í ṣe pé àfẹ́ sanwó yìí. Wọ́n ṣáà detain mi, wọ́n detain mi, wọ́n fi mí sílẹ̀. Wọ́n ní àfi tá a bá san owó yẹn. Wọ́n ní kí n bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹbí mi tó máa san. Àwọn ẹbí tí mo fẹ́ pè, gbèsè tàtọ́dún tó lọ, gbèsè ìyàwó àti ti màmá, wọ́n ṣe ń san lọ́wọ́.
Gbogbo
Mo ṣàpè àwọn tó yẹ kí n lè pè. Oníkálukú náà ṣàbẹ̀rẹ̀ sí ní wá bọ́n ṣe fẹ́ rówó, bọ́n ṣe fẹ́ dọ́dọ̀ ọ̀hún láti lè wá yanjú ọ̀rọ̀ yìí. Ìgbà tán dọ́dọ̀ wa, tá a bẹ̀bẹ̀ lọ bẹ̀bẹ̀ bọ̀, máa ṣàwà ní ibi táwọn lè bá wa jẹ sí ni pé ká fi san 1.5 million. 1.5 million, ibo la ti fẹ́ rí? Wọ́n ní ẹ̀gbọ́n yín tó wà, èlò ló mú wá? Mo ní ₦1 wọn ò mú wá. Mo ní torí òun náà ó ń wojú Ọlọ́run ni. ₦1 wọn ò rí mú wá. Wọ́n ní á jẹ́ pé máa pẹ́ ń bí kó tó di pé a ṣàpadà wò pé à wọ́n ní sólògbé òfin kankan lẹ̀ ni. Wọ́n ṣe ń bi níbẹ̀ yẹn nìyẹn. Wọ́n ní ṣe gbọ́n ló ní property tó pọ̀. Mo ní mi ò bá kankan o. Mo lẹ́yọ kan tí mo bá, ó wà ní ṣọ́ọ̀bù ni, lock up shop ni. Mo ní wà láyé, mo ní bọ́mi ní access sí. Wọ́n ní kí ló dé? Wọ́n ní mo ní òkè, mo ní tó bá jò òun náà ni a máa gbìyànjú.
A máa tà á, a máa fi san one point, a máa san 1.5 million. Ṣàlẹ̀ fífi èmi sílẹ̀. Mo máa ní màá tọwọ́ bọ̀wé, mo tọwọ́ bọ̀wé. Ẹ̀gbọ́n mi sign, ẹ̀gbọ́n mi kan náà tó ń tọ́ ṣàṣàánú mi, téèyàn kan ní kán wá wò mí, àwọn náà bá wa sign ní pé màá san 1.5 million tá a bá ti ta ṣọ́ọ̀bù. Bá a ṣe kúrò ní náà ṣe fi mílẹ̀ ní alẹ́ ọjọ́ tó ń fi mílẹ̀. Nígbà tó máa fi mílẹ̀ ní ọjọ́ bóyá tó ọjọ́ kejì nìròyìn kàn kàn mí lára, lèèyàn kan kàn pè mí náà pé à wípé ibo la wá yanjú ọ̀rọ̀ wa sí, pé ṣé mo gbọ́ pé ọkọ ẹ̀gbọ́n mi ti fẹ́ wá ta ṣọ́ọ̀bù tó wà ní Àjà, wípé ṣé torí owó tá a jẹ yẹn náà ló ṣe fẹ́ wá tà. Mo ní èmi ò mọ nǹkan kan, mo ní kò bẹ́ẹ̀.
Ìyẹn Báyọ̀ iná.
Mo ní kò bẹ́ẹ̀ ni, mo ní kò gbé call wa. Mo ní kọ́dà gbogbo wọ́n ṣe tì mí mọ́ ilé, wọ́n ṣe tì mí mọ́ police station, wọ́n ń pè é, àwọn kan láwọn ń pè mí, ò pè é o, torí mi ò ń pè é o, torí oró burúkú ló dá mi, ó ba ọ̀tá mi láyé jẹ́. Abímbọ́lá ni mò ń wò lójú bí obìnrin, ó ba ọ̀tá mi láyé, oró burúkú ló dá mi, oró tó ń pa mí ní ẹkú lójoojúmọ́. Ọjọ́ tó pé 11 months táǹtí mi jáde láyé, ọjọ́ yẹn náà wá arrest mi. On the 17th náà wá arrest mi. Tó èmi ò pé, àmọ́ àwọn tó ń pè wọ́n ní kò gbé kọ́ wọn, àwọn tó ń pè inú ẹbí láti lè sọ fún pé à wọ́n ti gbé Bùkọ́lá lórí owó, wọ́n ní kò gbé call àwọn o. Tó bó tún ṣe wá di pé èèyàn kan tó dà kó gbé call ẹ̀ lára àwọn tó jẹ́ bí bàbá fún wa náà bọ̀, ẹni yẹn ni ó dà call ẹni yẹn nìkan ni mo ló dà pọ́n máa ń gbé, wọ́n gbé call ẹni yẹn. Ẹni wọn sọ fún mi pé à nǹkan báyìí pé Bùkọ́lá wà níbí báyìí, kí ló ṣẹlẹ̀, ìgbà wo ni wọ́n á sọ fún wọn bẹ́yìn bá ní mi ì ṣáà mọ discussion tó lọ láàrin wọn yẹn bọ̀. Ẹni tó jẹ́ bàbá fún wa yẹn náà sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Bóyá òun náà wá tó kan pé jù ní omi ìwámọ̀ tó tún fi wá gba ìdí property lọ pé àwọn ò ta property ẹ̀ ń tààrí látijọ́ ẹ̀. O sọ bí wọ́n ní lọ gba lọ́ọ̀yà, mi ò rówó tí màá fi gba lọ́ọ̀yà láti ní kán gba bail mi, mi ì rówó, mi ì rí èèyàn kankan tó lè sign fún mi lẹ́yìn àwọn ẹ̀gbọ́n mi. O ò wá gbìyànjú pé kò tiẹ̀ wá bí màá ṣe jáde ńbẹ̀ yẹn ńgbà tó ti sọ fún ẹ. Eré tó sá ni eré ìbò tó ṣe fẹ́ lọ ta ṣọ́ọ̀bù. Nǹkan tí mo rí lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù nìyẹn o. Ibi tí mo sùn sí náà ti pè mí tán ti sọ fún mi o, àmọ́ mi ò já ń pátá, mi ì sọ nǹkan kan o. Mo kàn bun àwọn tó yẹ kí n bùn gbọ́ tó jẹ́ bí ẹ̀gbọ́n fún wa pé mo wà níbi tí mo wà, mi ò kúrò bẹ́ẹ̀ o, àmọ́ nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Àdè ibẹ̀ náà la parí ẹ̀ pé àrà tó bá wù bá fẹ́ fi ṣọ́ọ̀bù dà ká máa wò ó. Àwọn ò lágbára, àdè léèyàn kankan tó lè jà fún wa. Tó ta bá léèyàn tó lè jà fún wa lórí ọ̀rọ̀ Abímbọ́lá, ó yẹ kó wò pé téèyàn ò bá jẹ́ ọ̀dájú ọkàn, ó yẹ kó wò pé à pé àwọn ẹni yìí kò yẹ kóun ṣe nǹkan tóun ṣe fún wọn, ó ti wò pa àléèyàn pé kò sí tó fẹ́ jà fún wa. Òun náà fi náà ṣe nǹkan tó ṣe fún wa yẹn, tó fi gbẹ̀mí méjì lọ́wọ́ wa, bí two beautiful souls láàrin ọdún kan, within 3.5 months interval. So àwọn méjèèjì fi jáde láyé. Kò ṣe bẹ́ẹ̀ nìyẹn kan.
Ẹ ṣe. Lórí ọ̀rọ̀ títí ṣọ́ọ̀pù yẹn nìkan náà ni, because ó dà ìgbà tó yẹ pé ó orchestrate nǹkan tó ṣe dáadáa tó fà tó jẹ́ wípé ìgbà tó fi máa gbé Bímbọ́ padà sọ́dọ̀ ẹ̀yìn ẹbí tẹ́pa ògbóró mọ́, torí ká ní wípé ọ̀dọ̀ ẹ̀ ni Bímbọ́ dákẹ́ sí nísìn, a máa rí case yẹn ṣe. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ títí shop, ẹ má jẹ́ ká sá gbogbo aṣọ lóòrùn, ṣó yé yín?
Yes, sir.
A sọ lẹ́yìn sìn, kò ní ta ṣọ́ọ̀bù yẹn. Kò ní ta, kò lè bọ́ sí lọ́wọ́, ṣó yé yín? Ẹ jẹ́ ká mọ gbọ́ ètò bọ̀ torí mi ní pẹ́ lẹ́nu. Tẹ́ àwọn èèyàn bá fẹ́ béèrè nǹkan kan, máa pè yín wọlé padà lórí nọ́mbà yìí.
Yes, sir.
Ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ á jìnnà síra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ́ tó sọ. Yes, sir.
Agbanilójú ojú ń ṣẹ̀jẹ̀, kí ló fẹ́ gan-an?
Ọmọ ni mò ń wojú Olúwa fún sáà. Ó dáa, tó bá jẹ́ tọmọ ni, ó ṣe lọ já divorce letter. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣì wà, wípé orúkọ Jésù dẹ̀ ń ṣiṣẹ́. A whole organization tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà both home and abroad. Inú gbùngbùn camp yìí ni ẹni tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wà. Ọkọ arábìnrin yìí gan tún jẹ́ ẹni tó súnmọ́ olùdásílẹ̀ ìjọ yìí. Kò yé yín. At the end of the day, at the end of the day, àwa ń pè wọ́n wípé okay, tẹ́ ẹ bá ń ta omi tàbí tẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ìpè kan ó ń gbọ́ àdúrà, yàtọ̀ sí wípé gbogbo ohun tẹ́dàá bá máa jẹ́ láyé yìí, ó di dandan kó jẹ́, àti ṣẹ́bọ àti ṣoògùn, bá a bá ṣe wáyé páàrí láàrí, ẹ ṣáà sọ wípé dídán dídán orúkọ Jésù tí dùn tó, ògo ni fún orúkọ rẹ, la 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 la. Orúkọ tó ti ń porúkọ Jésù yìí, first and foremost, tí wọ́n tún fi orúkọ Jésù sọ ìjọ yẹn, ibẹ̀ lẹ ti gbọ́rú wickedness tẹ́ gbọ́ tán yìí. Kì í ṣe movie rárá. This is from the horse's mouth, true life story. Ó dáa, ẹ fi gbogbo camp yín sílẹ̀, àti ẹ̀fẹ́ jẹ́ kẹ́ ẹ yangàn, kẹ́ ẹ forúkọ Jésù yín yangàn. Ẹ jọ̀ọ́, ẹ wá gbé miracle yín, ìbá àjómi, ìbá àjòròró, ẹ jẹ́ á gbé lọ sí hospital. Inú gbọ̀ngàn yẹn náà ti gbé ẹni wá tí wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ jẹ́ ká gbà pé cancer does it mean pé cancer ló agbára ju orúkọ Ọlọ́run yín lọ nípéjọpọ̀ yẹn, as against wípé kí àwọn obìnrin wa kọ́ ẹ̀kọ́ láti máa lọ fún routine check-up? Wọ́n ń kọ́ àwọn obìnrin wa ní gbogbo ìgbà, and it is high time we started enlightening and educating our mothers, our sisters, even women. Routine check-up. Owó tẹ̀ ń kó fún àwọn aṣèrè tán fi ń gun first class travel mọ́ ṣe miracle orí burúkú káàkiri yìí. The money is more than enough to be going for routine check-up. For example, wọ́n máa ń kọ́ àwọn obìnrin, tẹ́ bá káwọ́ sókè, ó ní bẹ́ẹ̀ ṣe lè massage ara yín pé okay, àmọ́ màá rí nǹkan kan bí báyìí, and as a result of what we call early detection, there is still medical attention, medical expertise tí wọ́n máa sọ pé when you detect it at a very good stage, it's no issue at all. Jesus is nowhere in Africa to heal any cancer, guys. Àwọn tó ń parọ́ fún yín, wọ́n mọ̀ wípé irọ́ ni gbogbo ẹ̀. As a matter of fact, abroad tán láwọn ń lọ báwọn ń ṣe program orí burúkú káàkiri, they go for medical checkups. Lórí títí Báyọ̀ yìí tá a gbọ́ yìí àti irú ìjọ tó wà tí ẹ̀yin kan wá ń sọ wípé à ń pariwo pé à ń béèrè Ìyábọ̀ Yẹ́misí Òbé, ẹ tún wá ní pé ká mọ̀ fún yín ní èpè.
This is somebody tó ló ń gbé under the same roof, ó close mọ́ Olúalọ́ dáadáa. Ẹ wo tó ṣẹlẹ̀ síyàwó ẹ̀. Olúalọ́ fúnra ẹ̀, àwa ń béèrè ẹni wípé ká gbẹ́nu sọ̀hún. Òun ni gbogbo wa ń sunkún lórí live video sìn. Ká nígbà yẹn náà ń pariwo síta nígbà tí Báyọ̀ wà lọ́dọ̀ Olúalọ́. Ṣe mọ̀ pé ẹ máa máa sọ wípé kí ló kàn wá? Òun náà leléyìí o, fún ọdún 4, ọdún 5. Ẹ mọye ìgbà tí Báyọ̀ fi gbé ìyàwó sá, tí wọ́n wá ń sọ fún Bímbọ́ wípé ìyá ẹ̀ ló ń ṣe é. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ bá ti give irú message báyìí rí, lọ́kùnrin lóbìnrin, tẹ́ ẹ mú ẹ̀yìn òbí tẹ́ ẹ kọ́ sọ́mọ, tẹ́ ẹ ní wípé torí Jésù náà ti sọ wípé òun ò mú àlàáfíà wá bí kò ṣe idà, pé ká mọ kẹ̀yìn ara wa síra wa. Gbogbo orú ẹ̀yin pásítọ̀ ẹ̀ láti òkè wá sí ìsàlẹ̀ tẹ́ ẹ ti fi message da ilé onílé rú, ilé yóò ní tòrò níṣẹ́jú kan, ẹ ní nífọ̀kànbalẹ̀, ẹ ní nífọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé báyìí dànù, bẹ́ẹ̀ bá ṣe ń lù báyìí kò ní dún fún yín mọ́. Ojú wo la fẹ́ da ọ̀run lá eléyìí sí? O súnmọ́ ìránṣẹ́ Ọlọ́run tó ń jẹ́ Olúalọ́. Look at the level of wickedness inside of you, Báyọ̀ Adébáyọ̀ Samuel. Imagine the level of wickedness. Olórí burúkú ẹ̀ dẹ̀ máa ló ráyè program gbà yẹn, ẹ máa máa ṣe program, bóyá ọ̀gán ló ń kọrúkọ àwọn tó ní di counseling sílẹ̀ fún Olúalọ́. Tó bá jẹ́ wípé àwọn pastors yìí lóòótọ́, ká tiẹ̀ sọ pé torí owó wọ́n họ̀dí miracle, dọ́là kún ilé òní kù, àkẹ́tì àbí kí lorúkọ Akérèdọ́lù kò ní kùnà. Ọmọ dọ́là kún ilé sọ pé bàbá Adébóyè ní redemption camp yẹn, wọ́n wà lára àwọn tó gbowó healing lọ́wọ́ dọ́là kún ilé. But orúkọ Jésù nìkan là ń tà ní Nàìjíríà àti Áfíríkà lẹ́ni, tá a gbúdọ̀ ṣe kíni, tá a gbúdọ̀ béèrè wípé àkíní yìí ò ṣiṣẹ́. Yet Christians will go and buy battery. Battery yẹn bóyá ó ṣiṣẹ́ ọjọ́ kan wá dákẹ́jọ́ kejì, ẹ máa dá padà. Tẹ́ ẹ bá ra aṣọ délé tí ò tó yẹ ọ̀pá aṣọ tẹ́ ẹ máa dá padà. Kí ló dé tó ṣe wípé orúkọ Jésù nìkan lè fẹ́ jẹ́ ká béèrè question lórí ẹ̀? Yet our people are dying in silence. Bí mo ṣe sọ fún yín, RDF Foundation ṣì ń gbéradì lọ́wọ́. Ẹ̀yin pastors tẹ́ ẹ̀ ń ta omi, ẹ mọ̀ gba lẹ́tà látọ̀dọ̀ wa. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ ń fún àwọn èèyàn lóróró mu, ẹ mọ̀ gba lẹ́tà látọ̀dọ̀ wa. A mọ̀ lé yín léré, ẹ̀ ní nísìnyí. Sam Òjó ni o, Táíwò Òjó ni o, Ọdẹkùnlé Epaphras ni o, ṣé bí ọba ni, ẹ máa retí lẹ́tà látọ̀dọ̀ Rotimi Daniels Foundation. Mo Samuel ẹjọ́ ṣe ń gbọ́ mi.
Ìjókòó yẹn ni.
Bó ṣe pé ká wá àwọn lawyers míì náà kúnra ká jọ ṣiṣẹ́ yìí, a mọ̀ fi lẹ́tà ránṣẹ́ sí yín tó ra lẹ́bí tó ra omi yẹn, ẹ mọ̀ fi NAFDAC number hàn wá, ẹ mọ̀ fi hàn wá sẹ́ àtòróró ni o àti omi tẹ́ ń tà fáwọn èèyàn. Ìjà ṣe tí n bá sọ fún yín pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tíì dé. Màrìwò lẹ́sìrí ẹ̀ tí ì rọ́pẹ́. Màrìwò lẹ́rí ẹ̀ tí ì rọ́pẹ́. Ẹ jẹ́ mọ̀ gbé àwọn gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò títí Báyọ̀ yìí níṣẹ́jú méjì méjì, torí mi ìfẹ́ pẹ́ lẹ́nu.
Màá mọ̀ gbé wa wọlé kọ̀ọ̀kan. Ẹ̀yin tí ẹ bá wà lórí YouTube, if you're on YouTube, if you're on Facebook and you want to contribute to this particular bias issue and the Sonny's family, the WhatsApp number is +234 80 9290 6250. No Samuel, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè náà.
Ẹ kálẹ̀ gbogbo ilé.
Ẹ mà kálẹ̀.
Honestly, ọ̀tọ̀ ni nǹkan tèmi pọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Honestly, eléyìí tí mo ti gbọ́ yìí, ó weaken me because I don't even know how to get This is so sad.
Ó sad gan.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́. Àwa náà ni victim gbogbo àwọn pásítọ̀ olórí burúkú yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jọ̀ọ́. Because me, I don't even know how to go about this. In fact, ẹ wò ó, ẹ ṣáà jẹ́ ká ṣọ́ra wa. Ẹ jọ̀ọ́, ẹ máa jẹ́ ká máa tẹ̀ train àwọn ọmọbìnrin wa. Because all these people tó máa ti fẹ́ ṣe rádaràda yìí, wọ́n máa isolate the victim wọn. Wọ́n ní jẹ́ kó bá family sọ̀rọ̀ so that family ò ní tètè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo wọ́n ṣe ṣe lédè yẹn ń sìn tó ń ṣe jákujàku tó wá gbé padà lọ fún family ẹ̀. Because ó yẹ kéèyàn máa ní wèrè ẹyọ kọ̀ọ̀kan nínú family o. Because kò sẹ́ni tó lè bá mi dánrọ́ ẹ̀ wò, mí ò ní ìbá ọmọ yẹn padà nígbà tí ẹ tán ti lò ó tán, torí lílò lélẹ́yìn sìn tó bá yá, ẹ jáde síta, ẹni jẹ́ ká gbádùn ẹni Jésù kan ṣe kinní kan, Jésù kan, ayé Jésù tó ti bàjẹ́, because ayé Jésù ò bá bàjẹ́ ní ṣebí Adánimógo ló wà, ṣebí pa Olúwa lónìí, ṣebí pa Jésù ni. So kí ló dé tí Jésù yẹn ò lè yí ilẹ̀? Because of pé at the mention of Jesus name every knee shall bow. Kí ló dé tí sickness ẹ à ń sọ fún yín sìn pé scam ní kìíní Jésù ni? Àwọn kan á bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, wọn ò ní jẹ́ ká gbádùn, wọ́n máa rojọ́, wọ́n máa bú wa, wọ́n ní orí omi làwọn kan gbà lọ sílùú òyìnbó, àwọn kan ò gbórí omi lọ sílùú òyìnbó. This thing is a scam. Please, please open your ears, open your eyes, relearn and unlearn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jókòó sílé wa. We can speak to God in our closet. We can talk to God anyway. We listen to us. We don't need to follow all these àwọn òjíṣẹ́ Sátánì kan kóra wọn kiri tó ní àwọn òjíṣẹ́ Jésù, and Jésù yẹn fọwọ́ lẹ́rán o. Ó ń fọwọ́ lẹ́rán is watching all of them and he's not doing anything about it, and you still want us to believe this Jesus. Ẹ jọ̀ọ́ náà, ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó sílẹ̀, ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ Bímbọ́ ti kú ń sìn, Ìyábọ̀ is missing. We don't know where Ìyábọ̀ and the children are. We can't see, we don't know where they are. Ẹ àwa náà ni, ẹ jẹ́ ká jókòó sílẹ̀ wa, ká máa sin Ọlọ́run nínú ilé wa o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Ẹ láti rí i pé scam lórúkọ Jésù. Jésù cannot heal anything. They can't even authenticate the Bible. Look at what happened on Saturday. Some of them even agreed that all those things were scam, but they will still be preaching to us that Jesus is real. Jesus ò really níbí kankan o, because àwa ti tẹ ojú Jésù fọ́, àti bó ojú Jésù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please, and all the people that are coming for us, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nobody should come for us o. Nobody should come for us in Faja Nation, because nǹkan èmi tẹ̀ fẹ́ wá para tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, but when I heard this, apá mi jábọ́ ni. But I will still say one or two things. We are special breed o. We are a special breed. We are peculiar people. We are intricately wired. We are beautifully and wonderfully created. We are created for a purpose. Ẹ jọ̀ọ́, ẹ má wá derail wa. We know what we are doing. We are not in to competition with anybody. Àwa ò ń ṣe blogger. We are not doing all this for money. This is for humanity's sake. Àwa ò ń ṣe blogger. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Àwa kíní náà wà, we are for humanity, we are for love, we are for truth. We are not fighting with anybody.
Gbàm.
Anybody lè lọ ṣe nǹkan tó bá wù. We are not fighting with anybody and we are not collaborating with anybody. We are not begging anybody.
And we are not in competition with anybody.
So please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, we all know all these things, but ẹ jọ̀ọ́, don't come for us. If you come for us, we will come for you. We will not dignify you with anything. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Because mo ní nǹkan kan tí mo fẹ́ sọ mọ́. This is I was mo fẹ́ wá para tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. But with this one, I can't say anything again. Let me just keep quiet and go and be thinking about gbogbo nǹkan tó ti sọ, because this is so disheartening.
It is.
Honestly.
Thank you so much.
Jẹ́ jẹ́ bọ́lẹ̀.
Ó lágbára. Ebony.
Ẹgbẹ́.
Ẹ kálẹ́.
Ètò.
Yes.
Pàtàrọ̀.
Yes.
But ọ̀rọ̀ yìí, ó tó sí mi lẹ́nu, ó buyọ̀ sí, very, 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 very sad. Ah, because ìgbà tí kókó tèmi fẹ́ sọ ni wípé, number one, ṣé ẹni yìí, ṣé wọn ò bímọ fún máa yìí ni?
Ẹni yìí, unfortunately, kò fọmọ́lẹ̀ lọ sáyé.
Ah, ó bá dò.
Gan.
Ọgbẹ́ ọkàn burúkú ni. Ọgbẹ́ ọkàn burúkú ni, because tó bá tiẹ̀ jẹ́ wípé ẹni yìí tiẹ̀ ní ọmọ kan, ṣèbí táwọn family bá lose ọmọ, wọ́n á dẹ̀ gbọ́ ọmọ tiwọn lọ́wọ́ ẹ̀. Wọ́n á máa rí nǹkan wò lójú. Òun nìyẹn sìn, gbogbo nǹkan tó achieve láyé ẹ̀, ẹni sìn ó jókòó sí, ó ní òun lòun ní. Ẹ́
Ó tún fẹ́ lọ ta ṣọ́ọ̀bù.
Ok, ìgbà tẹ́ tí èèyàn bá sick, ṣẹ́rí àwọn èèyàn ní ìmọ̀ bó ṣe máa ń ronú. Tí èèyàn bá sick, first thing tí ó yẹ kó ṣe ni pé, èmi rò pé hospital ló yẹ kó máa gbéyàn lọ. Wọ́n máa fi pé ẹ jẹ́ ká gbàdúrà.
Àwọn fúnra wọn dẹ̀ lélẹ̀, torí bá ń fọ́ wọn, they go to hospitals. Why are you pastors so wicked? Why?
Wọ́n máa ti travel di èèyàn ẹgbẹ́ pamọ́ sínú ilé. Ṣẹ́tìrì eléyìí náà, ó máa kọ́ so many people lọ́gbọ́n. Tí nǹkan bá ń ṣe ẹ́, tó bá ti rí pé wèrè lọkọ tó fẹ́, go and meet your family, go and meet them. Tó bá yẹ kó o ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀, then you apologize. Wọn ò lè máa wò ẹ́ ràn, wọn ò lè máa wo ẹni yẹn níran láíláí pé òkè o, kó kú síbẹ̀. But o àbádọ́ ẹni yẹn, o ní iṣẹ́ wo? Ẹni tó ń ṣiṣẹ́ bá ẹni tó ń ṣiṣẹ́ court gan, even òyìnbó l'abroad gan, tó bá tí nǹkan bá ṣe family ẹ, wọ́n á ní kó lọ tọ́jú family ẹ mọ́ torí station tó wà. Kò wá sọ wípé ẹ iṣẹ́ òfin ẹ láyè ọ̀hún tí tó wá sọ fún ẹ pé ẹni yẹn kú. Ó wá ní ẹ wọ́n àwọn ni wọ́n pa o, àwọn ni wọ́n ṣe kinní kan. Ó fi informant sí ibi bẹ̀ lọ́jọ́ yẹn tẹ́ni yẹn ń fún tó ń fún ní ọwọ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ́yìí, pé nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lélẹ́yìí, because ẹni yẹn ló ń record tó ń send ẹ̀ sí gbogbo nǹkan tó everybody ń sọ́mọ̀. Ẹni yẹn ló ń record tó ń send ẹ̀ sí. Báwo ló ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Báwo ló ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀? Èmi dẹ̀ mọ̀ wípé ẹlẹ́dàá lady yẹn kò ní sùn.
Kò sùn, á dà fún.
Ẹlẹ́dàá ìyá ẹ̀ náà kò ní sùn.
Àmín.
Because gbogbo nǹkan tó fi sílẹ̀ ń sìn yìí, owó gbogbo ó kẹ́ ẹni tó tiẹ̀ lógún dà. Ìgbà tí wọ́n tó ń dáàbò bo lógún, ẹni tó lógún dà.
Ó ti rí. Ṣé ká wá sọ wípé ṣọ́ọ̀bù tó tún fẹ́ lọ tà ń sí, ṣé torí ẹ̀ ló ṣé a lè sọ pé àlẹ́ jẹ́bi, ṣé torí ẹ̀ ló ṣe pa ẹni ẹlẹ́ni, ó pa sáyé, ó tún pa sọ́ọ̀nù? Ọlọ́run má jẹ́ orógun, Ọlọ́run má jẹ́ orógun yìí ní báyìí, olórí burúkú tí mo gbé sẹ́yìn mi.
Ó ní property ẹyọ kan tí wọ́n mọ̀ nìyẹn. Èyí tí wọ́n wá mọ̀ nǹkan.
Tí wọ́n mọ̀ ń kọ́.
Èyí tí wọ́n mọ̀ nǹkan. Ìkànnì máa yẹn o. Ìkànnì máa yẹn o.
Ara àwọn product Olú Alọ́ nìyẹn o.
Èṣù ti wà nínú heart ẹni yẹn. Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó kó bọ́ sí irú nǹkan báyìí. Lọ̀rọ̀ yẹn ti tètè jáde. Tó ní kálukú kan sọ oríṣiríṣi, àwọn blogger wèrè, àwọn tó ti fún lówó tó jẹ́ pé wọ́n máa náwó yẹn tán. Àwọn tó jẹ́ wípé tí nǹkan kékeré, irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn.
Àṣẹ Èdùmàrè.
Àdàbí irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Because à ń wíru, wọ́n ń wíru, wọ́n ṣépè fún platform wa, wọ́n ṣépè lórí platform wa, wọ́n bà wá lórúkọ jẹ́, wọ́n ń sọ wá lórúkọ tí ò ṣe ti wa. À ń sọ nǹkan fún yín pé kójú everybody ńlá, kó táwọn èèyàn rí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀ ń sọ pé wèrè làwọn kan, àwọn èèyàn kan, èèyàn burúkú. Gbogbo mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tá a jọ wá sí platform yìí, gbogbo ẹni tó bá ti lérò bí sí wa tó ń gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́, Ọlọ́run àlàyé àgbàgbára lọ́wọ́ ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àbá tèèyàn kọ́kọ́ àwa ní pé kẹ́ni kí tẹnì kọ́kọ́ bàjẹ́ wà á dúró fún wípé lórí òtítọ́, wípé kí gbogbo nǹkan, kí everybody, kójú everybody lè là, kí everybody lè mọ ibi tó máa gbẹ́sẹ̀ sí. Ọlọ́run á máa túbọ̀ fún yín ṣe o.
Ẹ ṣé, thank you so much.
Mo ti dúró
Ẹ ṣé, ìyá mi. Ẹ máa máa fún àwọn èèyàn ní ẹ̀kọ́ òdì. Ẹ̀yin ò lo paracetamol látọdún 7, ẹ̀yin ò lo paracetamol látọdún 10, ẹ wò bára yín ṣe lóko. Gbogbo yín pátá lọmọ yín máa máa dùbúlẹ̀ àìsàn tí wọn ò ní rí kọ́fà lẹ́yìn olórí burúkú rádaràda yìí. Ah, Sunday Babalọlá ṣẹ̀wà ń bẹ̀, ẹ sáré bá mi on mute kẹ́ sọ̀rọ̀. Sunday Babalọlá.
Ẹ káalẹ́ sà, ẹ kú àtàárọ̀.
Ẹ Kalẹ́, bàbá mi.
Ẹ kú ètò.
Yes, sir.
Ọlọ́run á túbọ̀ máa yọ̀ǹda oore ọ̀fẹ́ sí yín láti máa tẹ̀síwájú sí i.
Ẹ ṣé Èdùmàrè.
Mo kí ìdílé yẹn lẹ́ẹ̀kan sí pé wọ́n kú ara fẹ́ra kù.
Ẹ ṣé, sir.
Gbogbo ohun tó bẹ̀rẹ̀ fi tó ṣókùnkùn, tó fi ojú pamọ́, mo mọ̀ pé Ọlọ́run kì í ṣọba àkà. Òun náà ló rí bí ló dẹ̀ rí ọ̀hún, ó rí gbogbo ẹ̀ pátá, ọ̀gbọ́n gbogbo ohun tó ṣókùnkùn pátá, Ọlọ́run á mọ ìdájọ́ tó yẹ kó ṣe. Pàápàá jùlọ fún àwọn tó gbé wọn sọ́dọ̀, tí wọ́n gbé wọn pamọ́. Ṣùgbọ́n ó ti kọjá nǹkan tí ẹ̀dá kan lè ṣe nǹkan kan mọ́ lórí ẹ̀, torí ọ̀rọ̀ tó bá ti la ikú lọ, ó ti di nǹkan tá à ń sọ̀rọ̀ tá à ń gbé lẹ̀ báyìí.
Ó ti ju tẹ̀dá lọ.
Àdúrà wa ní pé kọ́lọ́run ṣààbò lórí ìdílé wọn àti lórí gbogbo àwa tó kù, kí àánú Ọlọ́run kó máa bá gbogbo wa gbé.
Àmín.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí, mi ì mọ̀ bó ṣe máa ní mínì sí. Òun ní pé mo rántí pé jọ́ tí mo join ní platform yìí, nǹkan tó mú mi tẹsẹ̀ dúró òun ni nǹkan tí mo bá lẹ́nu yín. Kí dẹ̀ ni mo bá lẹ́nu yín ni pé humanity, justice, fairness, ìfọmọ ènìyàn ṣe, ìwà ọmọlúwàbí, ìnífẹ̀ẹ́ ara ẹni gẹ́gẹ́ ọmọlàkejì ẹni, kájọ gbègbè ilé ayé ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni, and we are not asking for too much.
Ohun tó mú mi dúró gbọ́ ètò tẹ́ ẹ̀ ṣe lọ́jọ́ yẹn nìyẹn o. And gbogbo ẹ̀dákẹ́dá tó bá dẹ̀ wá ní wípé gbogbo nǹkan yóò ní meaning sóhun, then nǹkan kan ń wọ̀n pẹ̀lú ẹni yẹn. Tó bá ní humanity, ìfẹ́ ọmọlàkejì gẹ́gẹ́ bí ara èèyàn, pé ká gbégbé ayé àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn pátápátá, tẹ bá ti téèyàn kan bá ti ní kò jọ òun lójú, à òun tọ̀hún yẹn o, nǹkan míì pátápátá lórí ipò míì lórí tọ̀hún yẹn wà nù ayé yìí o. Nítorí wípé ibùdó gan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ máa ń sọ tí máa ń gbọ́n gbà wípé ibùdó gan, Jésù gan, tí Jésù bá tiẹ̀ exist lóòótọ́, ṣé ẹ̀yin pásítọ̀ wọ̀nyí, pẹ̀lú gbogbo nǹkan tá à ń ká mọ́ yín lọ́wọ́ yìí, pẹ̀lú gbogbo ìgbé ayé ìwà tẹ̀ ń wù yìí, ṣé Jésù gan lẹ̀ ń tẹ̀lé? Ṣé Jésù tẹ̀ ń prophesy? Torí èmi gan fúnra mi, at time I look, ẹ wo nǹkan kan sà, mo fẹ́ sọ nǹkan kan. I could remember there was a time a ṣe program kan ní service lọ́jọ́ kan, wọ́n wá invite ìránṣẹ́ Ọlọ́run kan wá. Ẹ ní belief ìjọ yẹn mo ti ẹ tẹ̀ tí, in fact, ọ̀rọ̀ tí mo ń sọ ẹ̀, that should be around 2011 or 2012. Àtijọ́ yẹn ni mo ti ń bẹ̀rẹ̀ sí ní check kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìrìnàjò Kìrìsìtẹ́nì yìí kan náà. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ní pé this man came, he came that very day. Wọ́n dẹ̀ wá pẹ̀lú mo jẹ́ kan lára àwọn tó anchor program yẹn. In fact, I was the one covering the event. Mo wá discover wípé nígbà tí ó fẹ́ débi tí wọ́n ti fẹ́ gbà wọ́n lálejò, ẹ̀mọ́ tó máa kọ́kọ́ débẹ̀ yẹn, wọ́n níbi tí wọ́n ti máa welcome wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So ọ̀nà àwọn èkó ní díẹ̀, wọ́n yẹ kọ́kọ́ bọ́lẹ̀, bóyá bí mọ́tò tó tẹ̀lé wọn wá, bóyá bí mọ́tò bíi márùn-ún mẹ́fà, bí ìgbà tí gómìnà ń bọ̀ ni. At the end of the day, ṣé máa tó ń pè ní mafia, àwọn security guard tó máa ń wọ bí black kanlẹ̀ báyìí, tó máa ń gbé bí ìbọn sínú kíní black yẹn. They are about, if I'm not making mistake, they are about six or eight in number. Two at the right hand side of this man, two at the left hand side, two in front, two at the back. He now stood in their middle. Wọ́n wá àárín wọn lọ wà tó fi jẹ́ wípé you can't come closer. So gbogbo event yẹn lọ, ẹ believe pé as at that time tí event yẹn ṣẹlẹ̀, kí ni ẹ̀ ọ̀dí mí nì sí mi o. Nígbà tí mo wá délé, tí mo wá jókòó, mo wá àwọn preaching kan wá sí mi lórí tí mo ti gbọ́ wípé ẹ Ọlọ́run làbò wa, Ọlọ́run làbò wa, and I begin to compare wípé ẹ̀gbọ́n náà, Ọlọ́run làbò wa, then why the pastor now came with this kind of security sí environment church? Not even pé ẹ lọ fún politics o, ẹ wá pẹ́ ló wá gbàdúrà fáwọn ènìyàn. Ìgbà yẹn lèmi gan ti ń wò wípé ẹ̀gbọ́n náà, ṣé àwọn people yóò máa tọ́ra wọn láì jẹ́ pé èèyàn, èmi ò ní parọ́ fún yín o. As far as I'm concerned, mo ti wò wípé wẹ̀ ìwọ fún ara ẹni kó má tọ́ra ẹ gẹ́gẹ́ bí ènìyàn. Don't just deceive yourself. In fact, ibikíbi yòówù kó bá rẹ̀, torí gbà míì wà, you can't Mo máa ń sọ fún wa mi máa ní church is just like every other association. The only thing tó máa mú yàtọ̀ ni wípé tí bá dé àwùjọ kan, tí bá rí pé ìfẹ́ ni gbogbo yín fi jọ ń bára yín lò, ẹ̀ dájọ́ fi ìfẹ́ bára wa lò. Ṣùgbọ́n tó bá ti yàtọ̀ sí pé ká fi ìfẹ́ bára wa lò, ọmọ ìyá, gbàgbé, kò sí nǹkan kan tó lè attach, kò sórúkọ tó lè attach mọ́ tó lè ní mílì sí mi.
Ẹ ṣé bàbá mi, thank you so much.
So ìrírí yẹn òun ló máa wá ń dùn mí, tó máa jẹ́ wípé táwọn èèyàn bá wá débì kan, tí nǹkan bá wá ń ṣẹlẹ̀ sí wọn, bóyá wọ́n ń lògùn fún wọn ní àlè sọ torí
Kì í ṣojú lásán.
Ọlọ́run nìkan ló mọ̀ tán. Bóyá wọ́n ń lògùn fún àwọn kan ni, we can't really say.
Ojú kì í ṣojú lásán.
Because if not, irú woman yẹn, kó tó di point of death bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti sá àsálà fún ẹ̀mí wọn. Ẹ jẹ́ fi kún ọ̀rọ̀ tí mo sọ ẹ̀ bó wa, màmá tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, Madam Maureen yẹn, mo wà ní program wọn ní àná, mo wà ní ọ̀ndẹ̀ ní FYB. Mo gbọ́ tán ní pé bóyá wọ́n ti ṣàkíyèsí pé woman yẹn, bóyá France ló ṣì wà. Nínú program yẹn, ó dàbí wọ́n sọ pé woman yẹn pé kò tiẹ̀ fẹ́ rí alọ́ sójú rárá, pé kò fẹ́ rí bẹ́ẹ̀ olùṣọ́ àgùntàn alọ́.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bàbá mi, tí wọ́n bá ti rí i kí wọ́n gbé síta, tán bá ti rí i, wọ́n á ya fọ́tò pẹ̀lú ẹ̀kan gbé síta. Rírì yẹn ni gbogbo wa wà fún, kó dẹ̀ wà lálàáfíà. Tó ti yé yín, rírí yẹn, anybody tó bá lòun ti rí i, kí wọ́n gbé fọ́tò ẹ̀ síta.
Ibi tí mò ń lọ́nú ọ̀rọ̀ yẹn ni ẹ̀sà, ibi tí mò ń lọ́nú ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tí mò ń fẹ́ fàyọ̀ bẹ̀ ni pé now, if tí ìyàwó bá decide pé òun ò fẹ́ rí ọkọ òun sójú rárá, then something is fishy, something must have happened. The kind of pains máa ti wà nínú ọkàn ẹni yẹn. Mo wá ń rí ilé tí ẹ̀bẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí i pẹ̀lú ọ̀rọ̀ woman yìí.
Bẹ́ẹ̀ ni, tó sọ fún ìyàwó, tó sọ fún olóògbé wípé tó bá kọjú sí ẹ̀ta, tó bá kẹ́yìn sí ẹ̀ta.
Tó bá kú wọn Kò tẹ́rù ara ẹ̀ pa.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé.
Àti kò relate to wípé sẹ́rí, ẹ wo, Ọlọ́run kó ṣàánú wa o.
Ẹ ṣé bàbá mi.
Gbogbo wa pátá, àdúrà mi wípé kí Ọlọ́run jẹ́ kí ìyàwó ènìyàn tó kí
Kó ṣí, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run jẹ́ kí ìyàwó mo máa ń sọ báwọn èèyàn, mo ní lórí platform yìí, kì í pẹ́ ní kí èèyàn máa sin Ọlọ́run, ṣùgbọ́n tó bá fẹ́ sin Ọlọ́run, jẹ́ kí làákà yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni, kí làákàyè yẹn ṣí. Ẹ ṣe, ẹ jẹ́ ká máa ṣe ní 2 2 minutes torí mo ní nǹkan tí mo fẹ́ ṣe lé ní, ẹ má bínú. Bàbá Ọlámigòkè, ṣe wà bẹ́ẹ̀? Bàbá Ọlámigòkè, ẹ jẹ́ ká máa ṣe pápápá torí time, mo fẹ́ kí everybody lè sọ̀rọ̀. Bàbá Ọlámi, ẹ mama put, ẹ jọ ṣe lè bá mi send request? Mama put, ṣe lè sáré bá mi send request? Ẹ jẹ́ má bínú. Ọgbọ́n àgbà, ṣe wà ń bẹ̀? Ọgbọ́n àgbà, ẹ̀yin ló kù sà. Yes sà.
Ẹ máa kúṣẹ́.
Ẹ wò ó, lágbára jàre.
Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ tí mo gbọ́ lálẹ́ tiẹ̀, ó gun ojú sí mi lọ́kàn. Ìkan tó sì fẹ́ bá wa sọ̀rọ̀ ní sí kẹta tó ti sọ̀rọ̀ tó platform tí ẹ̀ ń dáta tó pẹ́ náà tó náà ní àná. Ó jẹ́ kábẹ́tẹ̀ ó fẹ́ bu omi rẹ̀ sí lọ́kàn, ṣùgbọ́n ṣẹ́rí program fàájà yìí, wọ́n ń gbìyànjú kó lè rẹ̀ wá, Ọlọ́run jẹ́ kó rẹ̀ wá.
Àmín.
Ṣe rí gbogbo àwọn pásítọ̀ rárá tá ń para wọn ní pásítọ̀ yìí, tó bá fi lé bí inú mi ṣe ń bí tèmi bí inú mi ṣe ń ṣe wípé ká ní lọ́ọ̀yà gidi kan tó yẹ pé tá bá mọ òfin tó jẹ́ pé ó ní fọlá ẹ̀, ká lọ bá, ká lọ sọ̀rọ̀ òbí lè ká lọ lù wọ́n, ká kàn lù ká má lu bí mẹ́ta nu wọn, orí wọn máa pé.
Ah, èèyàn gbúdọ̀ èèyàn bẹ́ẹ̀ ni, ọwọ́ òfin ni, òfin ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n máa lọ́sẹ̀ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ṣe rí rd irú ọ̀gá Báyọ̀ àbí ọ̀nà Báyọ̀ yìí, ẹ bá gbé fọ́tò ẹ̀ síta dáadáa.
Máa gbé síta.
Ẹ fẹ́ wojú arákùnrin sá.
Máa gbé síta tí n bá ti ṣe live video tán sí, máa ṣe fídíò kékeré, máa gbé síta.
Ẹ ṣe jáde ṣe rí, mo kí gbogbo ìdílé yẹn náà pé ní wọ́n kó ara fẹ́ra kù.
Ẹ ṣe.
Even nǹkan tí bí Musamẹ̀ ṣe wà, èmi kò mo ti fẹ́ para tẹ́lẹ̀ ni. And ẹ gbogbo àwọn táwọn ní gúrùpù yìí, ẹ má jẹ́ kí ó rẹwà mẹ́rin kó sún wa. Mo gbọ́ bàbá yẹn yìí nígbà báyìí, ọ̀rọ̀ tá à ń sọ lánàá, tá à ń sọ pé ní kí ó lọ gbogbo ìyàwó tó mẹ̀ jáde, ó sì ń sọ̀rọ̀ lórí ẹ ká gbé ti irú tí ìlànà sẹ́gbẹ̀ẹ́ àwa pásítọ̀ àti ń gbé ìyàwó yàtọ̀ mọ́ yín báyìí, orí wọn sì ń gbé ni. Wọn ò dẹ̀ mọ̀ pé ní ayé àtijọ́ ni pé ní kàtà ayé àgbà bá jókòó tójú àgbà bá rí ojú ọmọdé láyé ìsìn, ojú ọmọdé gan rí ojú àgbà ò tó.
Ẹni tó bá ní ẹni tí tó bá yẹ kó sọ, kó yóò ti sọ ọ́, kó yẹ kó máa ṣe kó lè kó máa ṣe máa yẹ tó bá ń bójú tó kó tó late fún wa jù. So all these things tí mo tẹ̀ tó wá gbọ́ lẹ́nu ọjọ́ mélòó, ó ń dùn mí gan. Ẹni tó bá nìkan tó bá mọ̀ pé ó ń bọ́dọ̀ kó jẹ́ kó ètè sọ jáde, à lè mọ̀ wọ́n tó tí ó lè máa sọ̀rọ̀ pásítọ̀ tó bá pẹ́ nǹkan tá máa gbà níyànjú lórí inú group. Máa assist lórí. Àwa assist. Ẹ má yẹ ká máa fi kan owó tó bá dùn, ẹ má yẹ ká máa fi sábẹ́ aṣọ. Ẹ wò ó.
Ẹ ṣé bàbá mi. Thank you so much. Mi ní wá yín tì. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Mojọ́lá Olúwa ṣẹ̀ wá ń bẹ̀. Mojọ́lá Olúwa. Ẹ ní láti unmute. Sister Mojọ́lá Olúwa ṣẹ̀ wá ń bẹ̀. Ok, ọ̀gá ńlá Fáṣọlá, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀.
Àpò ètò.
Yes.
Elédùmarè àwọn bàbá wa.
Àṣẹ Èdùmàrè.
In fact, program alẹ́ yóò fact ó rí bákan bákan lára. Àmọ́ at the same time, ṣe rí, kò síyàtọ̀ nínú program eléyà àti ojú àlọ́. Kò sí ìyàtọ̀ àti tá a bá fi fúnra wa lóko. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Tí wọ́n bá mọ nǹkan tó ń ṣe, program wòlíwò ló ń ṣe, kí ni ibi tó ń lọ, irú iṣẹ́ wo lè bá òun ìyàwó ẹ̀ sí. Ṣé o pé kò yàtọ̀ sólú alọ́ náà? Gbogbo àtẹ̀ ń polú alọ́ tá ló ń wà ní program.
Bẹ́ẹ̀ni.
Program. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ẹ ṣé bàbá mi.
Wọ́n ti mọ nǹkan tó ń mú lára wọn. Wọ́n dẹ̀ ti mọ nǹkan tó ń ṣe. Ṣé rí gbogbo ẹni tó fẹ́ pásítọ̀ tí àwọn ọmọ wọn sì kùn láyé, kí wọ́n tètè lọ múra o. Bí àwọn àgbàlagbà wọn ló jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ó fi
Ó fi tì.
Rí kọ́lọ́run kó gbà wá lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àwọn all those pastors.
Àmín.
Mo bá àwọn èèyàn bíi méjì mẹ́ta sọ̀rọ̀ níjẹ̀ló, wọ́n mọ nǹkan tó ń tí mo sọ pé òótọ́ ni. Ẹ ti ń get me. So àwọn ẹbí yẹn, kọ́lọ́run jọ nínú ọlá ẹ̀ kó bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Torí tí yóò bá jẹ́ elébi ni eléyìí tó pẹ́ elébi ni o. Ìyàwó ẹ̀ ló ń kó òun ló ń ṣe program, òun ló ń send owó ilé, òun ló ń send owó kí ló dẹ̀ lóhun kí irú program rariwo náà bá káàkiri tí wọn ò rówó ń bẹ̀ náà tó jẹ́ rádaràda náà ń ṣe. Ọmọbìnrin yẹn tún wá kú tó tún fẹ́ máa ta property ẹ̀. Ẹranko làwọn people yìí mẹ́.
Ẹranko ni wọ́n, ẹranko ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Kò sí wọn ní ẹ̀rín ẹ̀kan ìṣẹ́jú kan. In fact, I need àti sọ̀rọ̀ tó pọ̀. In fact, ó ṣe díẹ̀
Ó gbé tó tí n bá lọ, tí n bá bọ̀, tí n bá ń sọ̀rọ̀, ẹlòmíì ò ní understand pé nǹkan tó wà lọ́wọ́ mi tí mo fi ń sọ̀rọ̀. Ẹ mọ̀ gbọ́ wọn irin torí mo sọ fún yín níjọ́ yẹn pé wọ́n ti kìka bọ̀ mí lọ́fun, mo máa máa bì gidi. Eléyìí tí mò ń prepare lọ́wọ́, ẹ tún gbọ́ ìmí ẹ̀rọ Ọlọ́run ó bá yín. Tó bá ẹ bá wá gbọ́ tán, tó bá wù yẹn, ẹ sọ fẹ́ bí yín, ẹ sọ fara yín pé kí wọ́n sá kúrò ní gbogbo ibi tí wọ́n kọ́ káàkiri tán láwọn ń ṣe chọ́ọ̀chì yìí. Ó kù sílẹ̀ àmọ́ pa ti ṣe titi wa fọ́lọ́run. Dámì ṣe wà ń bẹ̀?
Ẹ káalẹ́ gbogbo lé o.
Ìyá mi.
Ẹ káalẹ́ Mr. Rotimi, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ ìyá mi.
Ah, ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Ayé ò ní rí yín mú.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀pá ò dẹ̀ ní rí yín mú.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo àwọn tó máa perí yín fún bí àbí tó ń perí gbogbo àwa táwa ń bìbá yìí fún bí, ìṣẹ̀dá wọn ló máa fi gbé lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ah, iṣẹ́ tó lágbára ni o, Ọlọ́run á dẹ̀ máa tì yín lẹ́yìn.
Àmín.
Nǹkan tí mo kàn fẹ́ contribute sọ̀rọ̀ yìí, ṣe rí gbogbo wa, especially àwa obìnrin, àwa la need àti ṣí ọpọlọ wa jù. I'm sorry to use that word, but this is just the fact. Tá a bá wo lọ sọ́tún, tá a wo lọ sósì, kò sẹ́ni tọ́lọ̀ ò kí ń bá sọ̀rọ̀ fúnra ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Tó bá jókòó sínú ilé ẹ̀ tó gbàdúrà, kò sẹ́ni tọ́lọ̀ ò kí ń bá sọ̀rọ̀, kò sẹ́ni tọ́lọ̀ ò ní sọ fún pé òkè mo ti gbàdúrà ẹ̀, ó ti gbà. Kò sẹ́ni tọ́lọ̀ tó ń pe Ọlọ́run tí ò kí ń gbọ́. Ká wá máa kó orí ara wa lọ, ká máa kẹ́sẹ̀ wa lọ sọ́dà èèyàn ẹlẹ́ran ara bíi titi wa. Nígbà téèyàn fọwọ́ ara ẹ̀ fa ìjọba, báwo làwọn Yorùbá ṣe máa ń wọ́n ṣe máa ń pè ní. Téèyàn bá béèrè, Ọlọ́run á ṣe fún un. So máa lọ sọ́ndà èèyàn ṣẹ̀ lọ máa wò ó, ẹ bá mi yẹ kíní wa. Àwọn obìnrin ládẹ kúndùn kíní jù. Àwa ní torí ẹ̀ ló ṣe jẹ́ pé àwa náà máa ń tètè ń rí mú jù. Orí ẹ̀ kéèyàn tó rí ọkùnrin tó máa wà nínú ìgbèkùn àwọn pásítọ̀ yìí, orí ẹ̀ obìnrin náà ló pọ̀ jù.
Nínú gbogbo àwọn pastors Nigerians, mi ò fẹ́ lè sọ wípé bóyá 10% wọ́n jẹ́ real pastor.
Kí gbogbo wọn lọ wáṣẹ́ ṣe láti ẹ̀dúró lé lórí báyìí.
Ṣùgbọ́n ó rí ẹ̀, ká má tanra wa jẹ. Ó rí ẹ̀. Èmi tí mo ṣe wà tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo sì ń sun ẹkún lánàá tí mo fi omijé soak pillow mi lánàá because I have my own story too. I have my own story, very deep one too. But if I want to share it, it won't be on live program like this. I will have to chat it privately, sir.
Okay, no problem.
Ẹ wo, kò sí jọmọ o, kò sí pásítọ̀ mọ́ o.
Ẹ ṣé. Bẹ́ẹ̀.
Kò sí ẹ̀kọ́ tó gbọ́kànlé mọ́. Ọlọ́run máa tó wa.
Àmín o, ẹ ṣé.
It is well.
Yeah. Dimao.
I'm looking below.
Akínyìn bàbá mi.
Captain, more, more, more wisdom, more strength, more power, more grace to your help.
Thank you so much.
I kept repeating it. I don't know where the strength is coming from. Wherever that strength is coming from, Ọlọ́run tó lọ́jọ́ èyí, the Almighty will multiply it in thousands of folds.
Àṣẹ Èdùmàrè.
I know the meaning sitting there. I know. I know. I know. I know me this of there. Today's story is so pathetic. I can see it on you. It's very, very pathetic.
Bá mi ló jẹ gan bẹ́ẹ̀ ni.
Àní jẹ kóró nínú adùn.
Àmín.
Àdẹ̀ ní àní ṣe iṣẹ́ nínú ọ̀rọ̀ àdúrà ńlá ni. Àdúrà yìí dẹ̀ ní ìtì àwọn tó ti wà lọ́jọ́ ogbó. Àdúrà yìí wà fún. You see, n táwọn people yìí ń cause it mi ìmọ̀ tí mo lè pè é, it's more than the devil itself. They are wicked than the devil itself. Mi ní sọ̀rọ̀ púpọ̀. Mo kàn fẹ́ sáré sọ kíní kan ní. I know you don't like this on your platform, but I will apologize in advance to do this. The foundation of every love is peace. Without peace, you cannot love. My opinion or my analogy. I still the foundation of every love is peace. Ẹni tí ò bá ní ìfọ̀kànbalẹ̀ ò lè ní ìfẹ́. Ẹ má jẹ́ ká parọ́ tara wa jẹ. Wọ́n ní ìfẹ́ ló gbogbo. If you don't have peace, you can never love. And this woman that just finished his story now doesn't have peace. And because she doesn't have peace, she cannot love. From my own side, we have to be, because of what this foundation stand for, we have to create that peace for him, for her, so that she can love. At least, n tí o attach mọ́ story ẹ̀ tó ń dá dúró tí ẹ gbé sínú ẹ̀ ní gbèsè yẹn. I think we should do something about it first. Thank you so much.
Thank you so much, bàbá mi. Thanks for your wealth of wisdom. Mi ní wà ní tì. Ire Anu says, "Na socketing I take hold my husband down this morning. Oga, Oga do am finish, na bed he do church service." Gbam. Bumex.
Ẹ kalẹ́ gbogbo ilé o.
Ìyá mi dáadáa, ó tọ́jọ́ mẹ́ta.
Iṣẹ́ ni, mo má bínú gbogbo ilé. Ah, ọ̀rọ̀ alẹ́ yìí pẹ̀lú bá ṣe gbé wá pé a bínú wá, everybody was down.
Bẹ́ẹ̀ni, ó bà nínú jẹ́ gan.
All àfẹni tí ò bá lẹ́jẹ̀ èèyàn lọ́rùn, tí ẹ̀jẹ̀ ò bá sí nínú ara ẹ̀, tó mi ń ràn lára ẹ̀, ó nìkan ni ò ní sunkún lálẹ́. Èmi ò wá fẹ́ kọjú ọ̀rọ̀ sí pé ẹ we women. Àkọ́kọ́ náà, Báyọ̀, báláyé bá ń jáyé, tó ń tẹ yẹ̀pẹ̀, tó ń mumi, tó ń gba atẹ́gùn sára, Báyọ̀ ò ní nípa rere mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.
Báyọ̀ ò ní ní ipa rere mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.
Fún àwọn ìdílé yẹn, Ọlọ́run ọlọ́jọ́ ìní á tù wọ́n nínú.
Àmín o.
Á dẹlẹ̀ rere fún màmá yẹn torí wípé ikú ọmọ náà ló pàyà yẹn.
Ló pààyà yìí.
Báyọ̀, ó pàyàwó, ó tún pàyà ìyàwó allegedly, torí in case tẹ bá record ohun wa, torí ẹ máa ń record wa dáadáa. Báyọ̀, ìwọ ló pa woman yẹn, ìwọ náà ló pàyà ẹ o. Ó wá níní ipa rere láyé.
Àṣẹ Èdùmàrè.
O ò ní rìnrìn rìn láyé yìí kò ṣe rere mọ́.
Àṣẹ Èdùmàrè.
Àti bàbá Olúalọ́ tó ń sá kiri, tó ń gbohùn everybody sílẹ̀, ẹ ọ̀run àánú kó ṣí fún yín. Ṣọ́run àánú ti ṣí fún Olúalọ́ náà? À ń béèrè just a simple question látọdún yìí. Olúalọ́ ń jump from fry pan to fire. Àti wọ́ o àtolúalọ́ o, ẹ ní ní ipa rere láyé bí tí wù ó mọ bálálẹ́ bá gbà fún yín, ọlọ́sùn ò ní gbà. Bọ́lọ́sàn bá gbà, ṣẹrẹ́ni tó làárọ̀, ó máa dá yín padà sínú sàárè ni. Èmi ò ní jù bẹ́ẹ̀ lọ. Ire o, gbogbo ilé o.
Ẹ ṣé. Àṣẹ ti gùn. Àwọn olórí burúkú, àwọn ń ṣe program káàkiri. Òjíṣẹ́ TV, ẹ ṣé. Òjíṣẹ́ TV, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ̀ o, ẹ kú ètò, bàbá
Ẹ wò ó lágbára.
In fact, mo gbọ́ tànà yẹn, I can't bear it, but it is well. Ọlọ́run á gbàkóso. Ṣé rí ti arábìnrin tí wọ́n sọ̀rọ̀ ìwé ni? It's like kí n sọ pé bóyá ìfẹ́ ti ru gbogbo woman yẹn lójú. Débi wípé nǹkan tí ọkọ ẹ bá ti sọ nìkan ló máa gbọ́. Nǹkan tí àwọn ẹbí bá sọ fún kò ní gbọ́. At least ní ìgbà tí o ti máa rì, tí ọkọ ti ń sọ fún ẹ pé ẹ ṣáwọn ẹbí ẹ máa bẹ dá sọ̀rọ̀ ni, ṣáwọn ẹbí ẹ, normally kò dá kéèyàn máa rojọ́ pẹ́ bí, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa jẹ́ kí ẹbí ẹ mọ̀ sí ìgbà à ó ní nǹkan báyìí bí kan, ó ní nǹkan báyìí bí kan o. At least wàá jẹ́ kẹ́bí ẹ mọ̀. Ọkùnrin bá lè ti sọ fún ẹ pé à ẹ ṣé tàbá ti wá ní property, ṣé ẹbí ẹ wá gbọ́dọ̀ mọ̀ sí ni? Kó ti máa ṣọ́ra fọ́kùnrin yẹn, kó ti máa ṣọ́ra fún pé ọkùnrin eléyìí, ó dàbí pé property òun ló ń fẹjú mọ́. Ó tún wá rí títí títí tí pé ó ò bímọ fún ẹni yìí, ó sì tún wá ń kìfẹ́ náà pé ẹ kò yẹ kó máa fẹjọ́ sùn family, kò ṣe bá ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn báyìí. Ṣé máa yìí ló tó obìnrin láti kékeré tó fi dàgbà ni? Débi pé òun máa ní owó tó wá jókòó tó dẹ̀ tó ó pàdánù àlẹ́jẹ́ ní bá ṣe máa sọ owó pàdánù tán, ó wá tún wá jókòó sí property ìyá yẹn náà tún wá kú nítorí ẹ̀ tí náà kò ṣe anything. Ó tún arrest àbúrò náà, kò ṣe anything. Ṣé ní gbogbo wọn náà ló máa padà jẹyà ìgbà náà wọn ní kò ní wá jóyè fún bàbá ẹ̀. Báwo la ṣe máa ń kọ̀ nínú gbogbo wọn pátápátá náà ló ṣe máa padà kú. Bẹ́ẹ̀ ni, because iṣẹ́ ibi wọn tó ṣe yẹn, ó ti pọ̀ jù. In fact, ó ní agbára. Ẹ má jẹ́ kí n gba time wa.
Ṣé ìyá, thank you so much. Ẹ ṣé. Ah, Mójọlá Olúwa, ṣe wà bẹ́ẹ̀? Okay. Grandpa.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, bàbá mi.
Yẹ mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa lónìí. Mr. Daniel.
Yes sir.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín.
Ẹ ṣé.
Dúpẹ́, mo dúpẹ́. Nítorí bàbá kan nínú ìwé mímọ́, ó nítorí ojú òun rí ìgbàlà yìí pé òun lè jọ Ọlọ́run lè gba ẹ̀mí òun. Torí tí mo mọ àsìkò generation tí gbẹ̀ wá ń bẹ̀, inú mi dùn gan-an. Ṣe rí, mo lọ wo gbogbo àwọn videos yìí. Each one of them gave me a deep thought. I think deep. Ó jẹ́ kí n lọ far back when I was young. Àtàwọn bàbá tá a ti mọ̀ tá a gbábẹ́ wọn kọjá. Tí n bá ní kí n rò lẹ́jọ́ sà, 2 minutes lẹ fún mi, ṣùgbọ́n mo máa fine ní nítorí every ọkẹ tó lọ sí Canada, ẹ ṣe program lẹ́ẹ̀mẹ́ta, mo máa ń tẹ request, ẹ fún mi.
Ẹ má bínú sa, network gbà míì tí n bá tẹ accept yẹn, network kò kì í gbé wọn wá sókè, torí ẹ̀ mo máa ní pé kán power tap, wọ́n máa ń flag wa nìyẹn. Má bínú sà.
Alright sir.
Ẹ má bínú.
Nígbà tẹ́ tún wà ní Nàìjíríà, ṣe program mi lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, mo tún try láti wá sókè, ẹ̀ tún gbé mi.
Ìyá.
Nígbà tẹ́ ti dé yìí sí, ẹ ti ṣe lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ tún gbé mi pọ̀. Mo dúpẹ́. Mi ò bá like láti gba gbogbo méjì yẹn, ṣùgbọ́n màá gé ọ̀rọ̀ yẹn kúrú nítorí ibi tẹ́ náà lọ.
Okay sir. Okay sir.
Sir, ìgbà tí mo wo gbogbo fídíò sí, mo deep nínú thought. Mo dẹ̀ wá ní ká wá ká rò ó lóòótọ́ lóòótọ́, àti ìwọ tó bá ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Majority gbogbo àwọn pásítọ̀ tó ti wá, ǹjẹ́ mọ̀ wípé ìyáálé wọn wọn sí láyé? Ǹjẹ́ ìyàwó ẹ jẹ́ mọ̀ wípé ìyàwó wọn máa ń tètè lọ? À ń kọ́ bí ara sí o. Èkíní, Ọ̀ṣọ́fà fúnra ẹ̀, ìyá Yaman, ó lọ young age. Èkejì, Supreme Bada, ìyàwó ẹ̀, ìyá Mama Alice àbí nǹkan, ìyẹn náà lọ way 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 before. Mo tún lè sọ àwọn méjì kan wà ní Amẹ́ríkà tí mi ò lè rántí orúkọ ẹ̀, ṣùgbọ́n màá wá orúkọ ẹ̀ fún yín. Recently tẹ̀ nìyẹn. But nígbà tí mo gbọ́ ikú ìyàwó ẹ̀, ìyàwó ìkíní lọ, ìkejì náà tún lọ, àti mo ní nǹkan kan wà lára ẹ̀ nítorí ó jẹ́ pásítọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ fi yẹn gbà yín lákòókò. Bàbá, ohun kan tí inú mi ń dùn sí yín tí mo fi jọ yín, òun ni òtítọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ wá sọ fún iléeṣẹ́ mọ̀ pé ẹ máa ń ṣe pèsà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ gbà á, dẹ̀ mú wọlé àṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ dẹ̀ máa ń gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á gbà á, Ọlọ́run á mú wọlé àṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Mo wá fẹ́ sọ fún ẹ̀yin fúnra yín lónìí, bọ̀dá Rótìmí Daniel.
Yes sir.
Lọ́jọ́ tó o bá fi rọ́kùn òtítọ́ ẹ láṣẹ Èdùmàrè, gbogbo ètò ti fi ayọ̀ kojú á padà.
Àṣẹ Èdùmàrè.
Ìjọ tó o bá gba àbẹ̀tẹ́lẹ̀ láṣẹ ọlọ́jọ́ òní lógo tọlọ́run iná Ọlọ́run á jó ẹ.
Láti wọ́n sọ̀rọ̀. Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀mí tí àwọn pásítọ̀ ti já ní ègbodò, ẹ̀mí wọn á tú àṣírí ẹ̀ síta.
Àṣẹ Èdùmàrè.
Rótìmí, má gba owó ẹ̀yìn o.
Òwú ẹ̀yìn kẹ̀.
Má gba àbàtẹ́lẹ̀. Gbà ohun kan tí wọ́n máa fi mú ẹni yẹn o.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ sọ fún ẹ lónìí wípé àwọn tó ń wá ẹ gan-an tá a nídìí ẹ láyé àti ìrí ẹ. Àwọn tó mọ̀ ẹ́ títí ní wọn sí àlè wọn understand yìí. Ṣùgbọ́n ẹni tó bá ní àròjinlẹ̀ á mọ̀ wípé àtọmọ mi, àtọmọ òun gangan, àtọmọ gbogbo wa, kò ń ṣe Nàìjíríà nìkan, gbogbo àgbáyé ló wá jẹ́ ìtúsílẹ̀. Ìdí tí mo fi sọ pé Olódùmarè, mo dúpẹ́ nítorí by generations yìí, Jésù tá à ń polówó ẹ̀ ti dé. Mo fẹ́ béèrè ohun kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní àṣálẹ́ yìí. Kí ni wọ́n ń pè ní oríire? Ẹni tó ẹ sọ ní pàtó ohun tó ń pè ní oríire.
Ǹjọ́ téèyàn bá ti mọ ohun tẹ́lẹ̀dùmarè dáa fún, ó ti ṣoríire nìyẹn.
Ẹ̀yìn yẹn ló wá last. Ẹni ẹ bá lẹ̀ ṣoríire, àtẹni tó bá kọ́lé wá ní ẹ kú oríire o.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó ra mọ́tò wá ní ẹ kú oríire o. Ẹni tó gbéyàwó wá ní ẹ kú oríire o, àti bẹ́ẹ̀ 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 lọ.
Bẹ́ẹ̀.
Kí ni pàtó ohun tó jìn tó tóbi tó ń jẹ́ oríire? Òun ni ohun tẹ́ ń ṣe fún wa yìí. Gbogbo àwa tẹ́ ń já ní dè, gbogbo àwa tẹ́ ń ṣí ìbòjú kúrò nínú ojú ẹ̀. Mo tún wá bẹ̀ yín ní agbára Ọlọ́run, Ọlọ́run á tì í lẹ́yìn nígbàkigbà tẹ́ bá fi òtítọ́ àti òdodo ṣe. Láṣẹ nítorí pé ọ̀rọ̀ ò pé ní mẹ́ta lẹ́yìn àgbà sọ. Tá a bá parọ́, àá sọ òótọ́.
Bẹ́ẹ̀.
So òtítọ́ kẹ̀rẹ́ ó jẹ́ ẹni tá a ti fi ń wọ́lẹ̀ láti ijọ́ tó ti pẹ́. Òtítọ́ tá a ti fi ń ṣe ọmọ ọ̀dọ̀.
Ọlọ́run ẹlẹ́dàá túbọ̀ máa tì ẹ́ lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ọwọ́ tí ìka ènìyàn bá gbé, ọ̀nà kọ́nà tó lè gbà, iwájú báyìí ni ojúgun ń gbé. Ẹ máa lékè wọn lọ òtítọ́. Ẹ kí má gbà yín ní àyè. Àwa tó mọ̀ yín lónìí, oríire la ṣe tó ju ilé tá a kọ́ lọ, tó ju ìyàwó tá a gbé lọ, tó ju mọ́tò tá a rà lọ. Gbogbo àwa tó mọ̀ yìí tá à ń tẹ̀lé yín, a kú oríire. Oríire ọ̀hún kò ní kú, kò ní ṣá o.
Àṣẹ Èdùmàrè.
Màá rest a little bit, sir.
Ẹ ṣé sir, mo really appreciate yín sir. Àgbà yín á dalẹ̀, ẹ máa pẹ́ fún wa. Ẹ ṣé. Yeah. Network ọ̀dọ̀ yín ò dá, ẹ drop. Kò sí nǹkan tó máa ṣọmọ mi. Àdúrà ti gbà lórí ẹ̀.
Kò sí láṣẹ Èdùmàrè, kò sí nǹkan kan tó máa ṣe.
Kò sí nǹkan tó máa ṣe mí wúwo pé.
Ẹni tó ń bomi rin ọ̀gẹ̀dẹ̀ kì í dáwọ́ iṣẹ́ dúró. Láṣẹ Èdùmàrè, Olódùmarè ò ní dáwọ́ iṣẹ́ dúró lórí àti lórí gbogbo ilé ẹ.
Àṣẹ Èdùmàrè.
Gbọ́ngbọ́n lòkè, igba ọkọ́ igba àdá ló máa ń bókè dulẹ̀. Òkè ló máa ń jẹ́rí wọn. Kílẹ̀ ló ń pè ní òkè òtítọ́ ni. Láṣẹ Èdùmàrè, wàá máa lé, wàá máa borí wọn ní gbogbo ọ̀nà.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Tọmọtọmọ.
Àṣẹ Èdùmàrè.
Ikú kan ò ní gbé ṣe. Ìwọ gangan ni Jésù wà. Ìwọ gangan lolùtúsílẹ̀. Ìwọ gangan lolùdáǹdè. Ọlọ́run ọlẹ́dàá gbogbo àwa ìta fọkàn tán ẹ. Ní orúkọ Jésù, kò ní jẹ́ kó o jábọ́.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Ìjọ tẹ bá ti gba àbẹ̀tẹ́lẹ̀, Rótìmí Daniels, Olódùmarè á padà lẹ́yìn ẹ.
Yes sir. Yes sir.
Ìjọ tó o bá ti gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ gbogbo àkànnà ẹni pastors, nítorí àrùn ojú ni, kì í ṣàrùn imú. Kò sí pásítọ̀ náà lónìí tó lè sọ pé olódodo ni òun. Ìka ènìyàn ní gbogbo wọn látòkè délẹ̀. Àní ìwé ìkíní fọ́nrán yín gẹ́gẹ́ bí àṣà yín, òun ni mo lọ wò tí mo bẹ̀rẹ̀ sí ní tí mo padà lọ sí 1973. Àwọn tí mo mọ̀ tó jẹ́ pásítọ̀ ní ìyàwó wọn, kí ló ń pa wọ́n? Ṣe bí ọdún, ṣe bí iṣẹ́ ìránṣẹ́ lẹ pé ẹ̀mí gígùn lẹ́dẹ̀ tó lẹ́dẹ̀ sọ fún wa àtàláfíà, kí ló ń pa wọ́n? Ẹ wá tún kí tí wàá mú yín padà wá sí London bíbà yìí. Ẹ bèrè lọ́wọ́ ọ̀nà fún yẹ kí ló pa ìyàwó ẹ̀? Pásítọ̀ ni o. Ọ̀rọ̀ wà sà, mo ṣe wo fídíò yín.
Okay sir.
Olúwa ọ̀run alààyè, lágbára ẹlẹ́dàá yín, ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Gbogbo ọ̀nà kọnà táládùúrà ìka lè gbà lógo ti Jésù, ẹnu àkókò ló fi ń gbẹ́ ojú ara ẹ̀. Èyí tó fẹ́ búburú sí yín á máa padà sẹ́nu ayé wọn àtọmọtọmọ.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ire sà, ẹ má nìṣó.
Ẹ ṣé. Thank you so much sir. Mi ní wá yín tì.